Sọ fún mi náà, kí ni problem ẹ gangan náà? Because I don't seem to understand. Why are you trying to kill yourself over a man that does not even like you? Not to talk of loving you. Sincerely, this guy does not like you. Because tó bá yẹ kó like ẹni, ó láwọn nǹkan tó yẹ kó ti ṣe tí ò ti ṣe. Ìwọ dé jókòó sí báyìí tí ó ń claim love, ó fẹ́ parẹ́ síbí báyìí. Kò wọ́ ọ̀fẹ́ o. So bọ̀bọ́ yìí, ìwé tó ṣe máa ṣe, èèyàn máa ṣe bí ìwà tó yẹ pé èèyàn ń treat àwọn boys ẹ pé wọ́n sáré wá gborí wọlé ni. Bó ṣe máa treat ẹ yẹn, he doesn't like you. And that is just the plain truth.
You know what? Gbogbo nǹkan tó ń sọ ló yé mi. But the truth is, he loves me and I know it. That's the most important thing. You know, I don't know, mi mọ̀, but mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́.
I'm highly disappointed in you. How could you be sounding like this? Okay. Mi fẹ́ bẹ́ẹ̀ argue. Let's agree he likes you. Let's assume he loves you. Now, please tell him. Sọ fún pé ó fẹ́ kó fẹ́ ní ṣùlọ́kà. Yẹ ká ṣe bí challenge. Throw it at him. Let's see what's gonna do. Ṣé mo sọ pé like ẹ ní? Sọ fún náà pé kó fẹ́ ní ṣùlọ́kà. Àwọn kan tó máa ṣe.
Òun kàn feel pé, ká máa bímọ, ká live happy, and that's the most important thing. And I think I'm going to bend to his rule.
No, nǹkan tó ń sọ yìí sí bí a kò wá fóun kó tẹ̀ sí ibi voice note kó wá later kó wá gbọ́ létí wá rí pọ́rọ̀ dẹ̀ ló ń sọ. Because the way you are going about it, ó ti dàbí ẹni pé o ti ń lose senses ẹ̀. No, tó ń sọ yìí kò make sense now. Òyọ́ kàn fẹ́ kó òkè kẹ́kọ̀ọ́ wà kẹ́kọ̀ọ́ máa bímọ. Ìyàwó sára ló ń pè yẹn náà. Ṣó mọ̀ ni? Ìyàwó sára ni. Àyè pé bí bá dájì ìsì ẹ ṣe fẹ́ ìyá àti ẹni ẹ ṣọ́ọ̀ṣì jọ máa gbé dì sí yìí. Ọ̀rọ̀ tó ń sọ yẹn ò make sense. Tó bá like ẹ, let him put a ring on it. Bí ọ̀ṣun máa mẹ́rin tó ọ̀fẹ́ ni, yẹ kó take it serious. If not, bàbá yóò like ẹ, ó kàn fẹ́ bá yí ẹ jẹ́ ni.
Ṣé ó wá jọ pé mo cheap nìyẹn ni?
Ah ah. Tẹ́lẹ̀ nǹkan, ìyàwó sára nìyẹn náà.
Ah, God, love is wicked.
Love is not wicked. Ìwọ gangan ló wà wicked síra ẹ̀. Sọ fún pé kó fẹ́ ní ṣùlọ́kà tó bá like ẹ, that's just my own point. If not, lójú tèmi, he's just trying to use you.
Ìfẹ́ ṣe kókó. Ìfẹ́ ó ṣe kókó. Ẹ jẹ́ ká ló fẹ́ o. Ẹ jẹ́ ká ló fẹ́. Ìfẹ́ ló yẹ ká lò láwùjọ wa fún ara wa. Ó ṣe kókó ká ló fẹ́ o. Ọmọ ìyá lájọ jẹ́. Fúnra wa. Ọmọ ìyá lájọ jẹ́. Ọmọ ìyá lájọ jẹ́. Fúnra wa. Ìfẹ́ ṣe kókó. Ìfẹ́ ó ṣe kókó. Ẹ jẹ́ ká ló fẹ́ o. Ẹ jẹ́ ká ló fẹ́. Ọmọ ìyá lájọ jẹ́. Fúnra wa. Ìfẹ́ ó ṣe kókó. Ẹ jẹ́ ká ló fẹ́ o. Ẹ jẹ́ ká ló fẹ́. Ìfẹ́ ló yẹ ká lò láwùjọ wa fún ara wa. Ó ṣe kókó ká ló fẹ́ o.
Tójọ́ mẹ́ta. Ó ṣe wá falẹ́rìn.
Actually,
Sit, please.
thank you. Actually, mo wá sí party ládùúgbò yìí ni. So kò dẹ̀ pẹ́ tí mo ṣe tán. Mo rò pé ilẹ̀ ti ṣú, pé kí n wá pass night pẹ̀lú ọ̀rẹ́ mi.
Fèyí ńkọ́, ṣó ti sọ ni?
Don't tell me pé o mọ̀ pé kò sí around.
Eh?
She's been off for like 3 weeks.
Mi mọ̀.
Ó lọ Abuja.
Really?
Yeah.
Honestly, mi mọ̀. Ah, kí ni màá wá ṣe báyìí? Estate wa kẹ̀dẹ̀ rí 10 o'clock báyìí wọ́n ti ti gate. Because àwọn olè tí ẹ̀ ń discipline ọjọ́ mẹ́ta yìí, so wọn kì í jẹ́ kéèyàn wọlé anything past 10.
Okay.
Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe. Èmi rò pé òun wà lára pé kí n tiẹ̀ wá pass night in báyìí because actually mo tiẹ̀ tó wá ní appointment tó wà very important ládùúgbò yìí very early tomorrow morning.
No, no big deal. Ṣé ojú ká sùn ká jí ni?
Really?
Yeah.
Oh, thank you.
We've got about four rooms here, so
Thank you.
it's all right.
All right.
Okay. Make yourself comfortable. Oh, ṣo fẹ́ drink? Ṣo fẹ́ anything?
No, actually, I'm full.
Yeah, then máa wà ní library báyìí. Tó bá need anything, kó jẹ́ kí n mọ̀.
All right.
All right, take care, yeah?
Okay.
Dára, ó ti jí.
Huh?
Ṣe pẹ̀lẹ́. Ṣo sùn dáadáa?
Yeah. You're welcome.
Yeah, ó dúpẹ́ fọ́lọ́run. Yeah, èmi máa fẹ́ jáde nísìnyí, máa fẹ́ wẹ̀. You getting up and freshen up?
My love, you're going out. Ṣó ní pẹ́ dé?
What did you just call me?
I called you my love.
Why would you call me that? Why?
Nítorí pé mo lè pè ẹ́ bẹ́ẹ̀ ni, èmi ò yọ sọ. I can call you that like anywhere. Mo lè dúró sí the highest mountain kí n dẹ̀ kígbe my love. Ah, ìwà tí ìfẹ́ yóò sì mọ́ náà. Tèmi àti bá dẹ̀ ní understanding tó jiná. We can run things.
Really? Well, maybe ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wà á ti Fèyí. Abẹ́jà ni.
Èmi àti Fèyí à kì í ṣọ̀tá. Àmọ́ máa ń sọ pé tí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dáa. Fèyí ti ṣe bó ṣe máa ṣe nìyẹn. Èmi, I love you. I want you in my life. I cherish you. See, I will treat you better than she did. I'll hold you dear because I love you. So let's just, make a gbàgbé ti Fèyí. Let's do our thing.
Tí n bá ní pé mi ò mọ nǹkan tó ń try àti ṣe all the while, irọ́ mo pa. You wanted my bedroom? I've given you my bedroom. But I'm not gonna sleep with you. Kò lè ṣẹlẹ̀. Regardless nǹkan tí Fèyí ṣara ṣe ọ̀nà ṣe. That is not me. I don't sleep around. I don't do it. Mo lè fojú jẹkùn ní mi ò lè pẹran jẹ. And that said,
Are you rejecting me?
I'm not rejecting you. You're still in my bedroom. I'm just saying we can have things together. It can work. Kò lè ṣiṣẹ́. I will have to roll along. Mo fẹ́ wẹ̀. Tí máa wẹ̀ tán, kí wọn náà kò dress up. Mi ò lè fi lélẹ̀ fún ẹ. Ó ṣe.
Bàbá fi tọ́mọ lé, ó dájú ìrì ni ó wó. Ilé tá a bá fi tọ́mọ, ìrì ni ó wó. Ẹ jẹ́ ká ṣọ́ra.
Ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀,
Kábíyèsí.
Ayé.
ọba tó pọ̀ nípa àti agbára.
Kábíyèsí.
Lórí ìránṣẹ́ yìí, Olúwa ẹ gba gbogbo ògo.
Àmín Jésù.
Àní lórí ìránṣẹ́kùnrin, Olúwa ẹ gba gbogbo ògo.
Àmín Jésù Kristi.
Lórí kan náà kọ́ ní. Bá mi mójútó àrídùnnú mi. Màmá, k'Olúwa bá yín mójútó àwọn àrídùnnú ẹ̀yin, kó má gbèṣù láyè láti ayé yín lẹ́nu.
Àmín Jésù.
Ó bá yín mójútó àrídùnnú ẹ̀yin, gbogbo àwọn àrídùnnú k'Ọlọ́run bá yín mójútó wọn.
Àmín Jésù.
Jésù Olúwa wa. Àmín.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ìyá wa, bí a ṣe ń gbàdúrà yẹn lọ, a mú mi rí wípé ohun tí ẹ bá wá sí ibi tí a gbàdúrà lé lórí, Ọlọ́run ti ṣe.
Daddy. Hallelujah. Ah, Olúwa o ṣé o. Olúwa o ṣé, o ṣé, o ṣé, àwọn bàbá o ṣé. Ah, Daddy, ẹ̀wọ̀n mo promise yín pé 10% a máa sọ sí ilé Ọlọ́run. Ẹ kúkú mọ ẹni tẹ́ni tẹ́lẹ̀. Daddy mi ní tàn yín o. Tí kì bá ṣe pé bí mo ṣe gbóhùn Olúwa lórí contract yìí, ẹ̀rù ti ń bà mí. Ẹ̀rù dẹ̀ ń bà ayọ̀ mi pọ̀ náà gan. Ṣé mo contract tó bá ti jẹ́ látọ̀dọ̀ ìjọba bẹ́ẹ̀ yẹn, ẹ̀rù máa ń pọ̀ jù lórí ẹ̀. Kálukú náà ló dẹ̀ máa máa sáré gbogbo bí tó bá lè sáré sí.
Ẹ ṣe rí, kò sí bí èrò ṣe lè pọ̀ lórí ètò. Ọlọ́run ti sọ pé òun á mú àyànfẹ́ tòun jáde. Àyànfẹ́ tiẹ̀ tó dẹ̀yàn òun ni ọmọ yín jẹ́.
Ah, Olúwa ò ṣe, ò ṣe, Olúwa ṣe.
Kí ìpìlẹ̀ má bàa jẹ́. Tí ìpìlẹ̀ bá bàjẹ́ o, kí ló ṣe?
Yes. Hello. Yes, ma.
Ọmọ ọdún mìíràn gíṣọlá dẹ.
Èmi nìyẹn, màámi.
Pẹ̀lẹ́ ọkọ mi, káàbọ̀.
Màámi.
Báwo níbi tó lọ?
Good news ni o.
Jẹ́ ń gbọ́.
Wọ́n ti fún mi iṣẹ́ ẹ̀.
Ẹlẹ́dàá mi ò ṣeun, Ọlọ́run máa ṣeun. Ó ti bọ́ sí wa lọ́wọ́.
Wọ́n ti bọ́ sí màámi.
Ẹ́ èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí. Ẹlẹ́dàá mi ò ṣe, mo dúpẹ́ o.
Wọ́n ti fún mi, màámi. You can imagine. Gómìnà kankan náà sign ni. Yeah, èmi lè lọ ní kí n lọ bá commissioner kan fún mi ní other relevant document. I'm so happy, màámi.
Ah, bàbá dáadáa, ẹ ṣé, ẹ ṣé Elédùmarè, mo dúpẹ́. Ah, Ọlọ́run ó ṣeun o. Ah, ìjó ọpẹ́ mi dà, ẹ́ ìjó ọpẹ́ mi rèé, gbogbo ara mi yóò máa fi gbé Jésù mi ga.
That aside, màámi, màá ní ìdòwò.
Bí èló nìyẹn?
I've got ₦2 million with me. Màá need extra ₦3 million, màámi. Owó tí màá kàn fi settle àwọn boys tó bá mi push iṣẹ́ out ni.
Ó wá jẹ́ 5 million all together.
Bẹ́ẹ̀ ni, màámi.
Hey, ayọ̀ mi pọ̀. Ní owó tó tó 3 million s'account mi. Ó mọ́ tá a máa ṣe. Wo ẹ̀gbọ́n ẹ̀ la máa sọ fún, wàá lọ bẹ́gbọ́n ẹ̀ wàá ṣàlàyé fún.
No, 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 màámi. Ẹ má fòye sọ̀rọ̀ mi. No, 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 mi ò fẹ́. Ẹ ojú kó máa fọmọdé wò mí, kó máa ọmọdé tí ò mẹ̀kọ́ àtàkàrà jẹ. I don't want that. I don't want that, màámi. Keep Oye away from this. I beg you.
Ayọ̀ mi pọ̀.
No, no, no. Mi ò fẹ́, ẹjọ́, ẹjọ́.
Ayọ̀ mi pọ̀. Ayọ̀ mi pọ̀ sí. Ló ṣàlàyé fún mi, ìjọ́ wo nìwọ àtẹ̀gbọ́n ẹ̀ tó fẹ́ jáwọ́ nù gbọ́n mi sí omi òtó. Ẹ̀gbọ́n ẹ̀ mà lóye jẹ́. Ìgbà tó ní kí n má pè sí sí ta ni mo fẹ́ lọ sá bábà yìí sí. Yá ṣàlàyé fún un.
Ó dà pé ẹ fẹ́ fún mi lọ́wọ́, màámi. Tó bá jẹ́ owó yìí lẹ fẹ́ gbà, I don't need it anymore. Seriously, màá wá kúnrin ẹsẹ̀ mi, màá wá síbòmí, màámi.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
I just don't want him to get involved, màámi.
Ó dáa. Ìwọ fọkànbalẹ̀, fọkànbalẹ̀. Ọlọ́run tó yanjú ẹ̀ débi tó dé tó fi bọ́ sí wa lọ́wọ́ yìí, á kọ́ wa mọ̀ ọ́ ṣe. 3 million àbí?
3 million, màámi.
3 million. Okay, no problem. Màá mọ tí mo máa ṣe sí.
You are the best mom in the world.
I am the best son.
Ẹ ṣé, màámi.
You're welcome, my darling. You're welcome. Love you more.
Ẹ jẹ́ kí n tètè tẹ̀síwájú. I still got other things to do around the town.
Okay, dear. Má pẹ́.
Orí eléyìí tó sọ́ọ̀lẹ̀ yìí náà ó tó torí èmi ò sì tí ì rí nǹkan bàbàrà kan tó wà nínú ẹ̀ débi wípé yóò máa wá fa gbọ́n mi sí omi ò tó fún ẹ̀gbọ́n àtàbúrò. Ẹ ṣé ìgbà kankan ti wà rí tí wọ́n pe àwọn méjèèjì jókòó tó tẹ ọ̀tán nú tó tẹ òsì náà nínú pẹ̀tọ̀ kí ni ń fa wọ̀ láàárín ẹ̀yin méjèèjì, ṣé àrígbà kan náà?
Bàbá ọkọ mi, àwọn ìgbà tẹ̀mí náà kì í ṣe ọmọdé. Mo béèrè, ó yẹ kí a mọ̀ pé ṣáájú àsìkò yìí máa ti bi wọ́n léèrè. Mo pe tọ̀tún tòsì wọn, mo pè wọ́n láàárọ̀, mo pè wọ́n lọ́sàn-án, mo pè wọ́n nírọ̀lẹ́, mo pè wọ́n láginjù. Mo pè wọ́n láàárín òru. Tí n bá béèrè, ẹ̀gbọ́n á ní kò sí nǹkan kan, ìwọ àbúrò á ní kò sí nǹkan kan, pa àlàáfíà. Àlàáfíà òun mi ò dẹ̀ rí láàárín wọn. Orogún àárín wọn kódà ó lé kéńkà. Wọ́n dẹ̀ lọ́mọ bàbá ló ń bá dira wọn pọ̀ mọ́ yóò kí n yà. Ó sú mi, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ̀rù ń bà mí o. Ẹ wò rẹ̀ tí orogún tán bára wọn ṣe, ó ń bà mí lẹ́rù o.
Ọ̀dà bó bá wá rí bẹ́ẹ̀, ènìyàn ọba náà ni kò tí ì bàjẹ́. Mò ń wò ó pé kó má lọ jẹ́ pé ọ̀rọ̀ kan tí òye wa fi tó mi létí lọ́dún tó ti pẹ́ kan báyìí, Kó má lọ jẹ́ ẹni ní ń bi níná di àkókò yìí. Ó ní ó pé òun àti àbúrò òun lọ́dún kan. Pé ó sọ àwọn ọ̀rọ̀ kan, n ò fi taratara rántí bí wọ́n bá lè rántí. Wọ́n bá jó òun ni wọ́n sọ pọ̀ jáná. N ò rántí dáadáa.
Ó ní mo pe àwọn méjèèjì.
Bá wọn sọ̀rọ̀ kan.
Ọ̀rọ̀ pọ̀ tí mo ti pọn méjèèjì sọ tó ló bí òun nínú. Àbí Oyè àti ìyá Ayọ̀mípọ̀. Nǹkan tí mo pe ẹ̀yin méjèèjì fún, nǹkan tó important sí mi gan-an ni. And the issue, mo fẹ́ kẹ́yìn náà kẹ́ bá mi fi ọwọ́ importance mọ́. And mo fẹ́ kẹ́ rí wípé, I mean, I wanted to treat it as a matter of importance, a matter that is very, very important to me. Nígbà tí mo rò ó, ọ̀rọ̀ yìí méjèèjì, mo dàrú sọ́tún, mo dàrú sósì, mo pàrọ̀, mo pọ̀dọ̀ fínú mi, mo sùn kàkà lórí wípé kí ni nǹkan tó ń fa orogún láàárín ẹ̀yin méjèèjì gan. Mo bíra mi títí, mo wà títí kò yé mi. Ó dẹ̀ jẹ́ nǹkan tí ò múnú mi dùn. Ariwo léni, ariwo lọ́la, ó ti ń pọ̀ ju, ó ti ń gèjè ẹ̀mí mi. So ìgbà tí mo ṣàjókòó tí mo rò ó, nǹkan tẹ́mi mi wá sọ fún mi wípé ó lè fa solution, nǹkan tá a lè apply tó máa jẹ́ lasting solution sí issue tó wà nílẹ̀, tó dẹ̀ máa bring peace, tó máa fún ẹ méjèèjì ní unity, tó máa fún ẹbí ní unity ayérayé. Wọn ní nǹkan tí mo fẹ́ sọ yìí, tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ méjèèjì gbà bẹ́ẹ̀ pẹ̀lú mi. Number one bẹ́ẹ̀ ni wípé kíní ọ̀rọ̀ ẹ mo fẹ́ kẹ́ ẹ tún fi bò mí láṣìírí, torí pé ẹ mọ̀ nígbà tó bá yá tẹ́ ẹ ṣì continue ìjà yín báyìí, àwọn aya fẹ́ máa tẹ̀ka bọ̀rọ̀ wa lójú láti mọ̀ pé kí ni nǹkan tó dé, kí ló ń ṣẹlẹ̀. Before you know it, wọ́n máa mọ̀ wípé òkè wọn kì í ṣe ọmọ bàbá kan náà. Mo wá fẹ́ kẹ́ ṣe kinní kan fún mi. Mo fẹ́ kí àwa mẹ́tẹ̀ẹ̀ta ká máa jọ surname kan náà. Tá a bá ń jẹ́ surname kan náà, tí ò sì ti èmi ní ti Paul, èmi ní ti Apollo. Ẹ ríra yín gẹ́gẹ́ bí ọmọ bàbá kan. Tẹ́ bá ríra yín gẹ́gẹ́ bí ọmọ ìyá ọmọ bàbá kan náà, mo mọ̀ wípé kò ní síjà, kò ní sí ìkùnsínú, kò ní sí gbọ́nmi sí omi ò tó, èmi ò gbà tẹ, ìwọ ò gbà tèmi, kò ní sí mọ́ láàárín yín. Tẹ́ méjèèjì bá wò ó, ọmọ ìlú kan náà ni bàbá méjèèjì tí mo bí yín fún. Tí ò bá sí nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi kúrò nílé bàbá ẹ Oyè, ìrìnàjò mi dẹ̀ yé Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó yé Ọlọ́run bá a ti kọ́ ni ló mú mi tí mo fi lọ fẹ́ bàbá Ayọ̀mípọ̀. Mo dẹ̀ fẹ́ nìyẹn. Ìgbà tó náà dẹ̀ sọ wípé kí n tún tẹ̀síwájú, mo dẹ̀ kúrò, mo dá jókòó mi jẹ́jẹ́. Ẹ̀yin méjèèjì ń ṣọkọ fún mi. Mo wá wò wípé òkè ẹ̀yin méjèèjì nìyí, ọmọ ìlú kan náà ni bàbá tó jọ bẹ́ẹ̀ méjèèjì. Bó tiẹ̀ jẹ́ wípé wọn ò tán, wọn ò dẹ̀ mọ́ra rí. But tá a bá tún ní káwọ́ nígbà tọ́lọ́run máa kẹ́ mi tó máa kẹ́ yín, oríkì kan náà lẹ́yìn méjèèjì tún jọ ń jẹ́. Ọmọ ọlọ́fà mọ̀jọ̀jọ̀ nìyí, àbíṣújó oko, ìjàkadì lóru tọ̀fà. Lóòótọ́ oríkì Ayọ̀mípọ̀ gùn díẹ̀ ju ti tiẹ̀ lọ, torí wípé ibẹ̀ lọkọ tí mo fẹ́ gbẹ̀yìn. Mo dẹ̀ mọ oríkì, mo kọ́ oríkì ìdílé tiwọn gangan tí í ṣe oríkì ọmọ akákàtìríkà tí mo máa ń kì. So nǹkan tí mo pè méjì fún nìyẹn.
Ẹ màmí, nǹkan tẹ́ ń try láti sọ ni pé ká swap surname wa. Surname ta la máa jẹ́ nínú àwọn méjèèjì? Ṣé surname ti tèmi ni àbí ti Oyè?
That's a good question. Ṣé o mọ̀ wípé kì í ṣe pé mo wà wà sẹ́yìn, Ọlọ́run má jà wá wà sẹ́yìn bí rẹ̀. Ìgbà tí mo kọ́ bàbá Oyè ni mo fẹ́ bàbá tiẹ̀. Orúkọ bàbá tiẹ̀, which is Abiodun, òun ni Oyè máa máa jẹ́. Because bàbá ẹ̀ ni mo fẹ́ gbẹ̀yìn, ibẹ̀ dẹ̀ ni mo ti kúrò kọ́ ẹ̀. Ẹ kúkú rí pé mi náà kúkú change orúkọ mi kúrò ní Abiodun.
Mrs. Abíọ́dún mi náà ni mò ń jẹ́ dọ̀là, bó tiẹ̀ jẹ́ wípé mo ti kọ bàbá ẹ̀ sílẹ̀, mi kúrò ní Abíọ́dún tí mò ń jẹ́. So kábùkù máa jẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, kábùkù máa jẹ́ orúkọ yẹn. So oyè ni ó máa máa jẹ́ Abíọ́dún.
Mọ́mí, kí n máa jẹ́ Abíọ́dún. Ẹ̀mí pé kí n swap surname mi from Ọlárẹ̀wájú to Abíọ́dún. Mọ́mí, Ọlárẹ̀wájú ni mí, ọlá mi ò dẹ̀ ní rẹ̀yìn láyé. Mọ́mí, kò lè ṣẹlẹ̀ ever and never. Kò lè happen. Kí n máa jẹ́ Abíọ́dún.
Oyè. Oyè. Kí ló tó mọ ìhùwà báyìí? Ẹ kí ló pọ̀ jù ní request mi yẹn? Ayọ̀ mi pọ̀. Ṣé nǹkan tí mo béèrè fún yẹn ṣó ti pọ̀ jù lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ ni?
Mi ẹ filẹ̀ rẹ̀, ẹ filẹ̀ máa ń sọ fún yín, ẹ filẹ̀ kó máa lọ, ó ti forí gbálẹ̀, ó ti forí gbálẹ̀. Ẹ má yọ ayé lẹ́nu, ẹ filẹ̀.
Ẹ má sọ pé ẹ̀gbọ́n ẹ̀ forí gbálẹ̀ o.
Ẹnì náà ni. Ẹ dákun, ṣé eléyìí tí ìwọ náà wá ṣe ni, ṣé ó bójúmọ́? Ẹ kò bójúmọ́. Ńgbà tí ó pé ọmọ bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní kìkì wọn máa jẹ́ ẹ̀kọ́ ẹ̀kan, ṣé ó mọ̀ pé ó lè fàkùn sínú? Ó lè fa ọ̀tá ayérayé láàrin àwọn méjèèjì mànà. Ó dà, ṣé ẹni tá a ní ọ̀kọ̀ǹdẹ́mu ó kọ bàbá rẹ̀, ṣé iná rẹ̀ ọ̀dàn? Àbẹ́ni tó ní ó swap wá sókọ bàbá ń bàbá, kéèyàn máa gbé ó kọ bàbá tiẹ̀ lárugẹ, bínú ẹ bá dàn, ṣé òun ní òní ròǹgbà míì pé tọ̀ ibi ìgbà tẹ́ ń pòun lọ́mọ àlè ni? Ẹni náà tó fàjà láàrin àwọn méjèèjì, ó kó okùn ọ̀pọ̀, ó kó okùn.
Bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́ má bínú sá pé mo fẹ́ pòwe níwájú yín. Ṣé bí wọ́n ní àrírú eléyìí rí, àfi ń dẹ́rù bọ́n lọ́rọ̀ ni.
Àìmọye ọ̀rọ̀ tí ó bọ́ lọ́rọ̀ lẹ́rù débi pé àyà rẹ̀ ọjà pàtì.
Ẹ àmọ́ wọ́n tún sọ náà wípé ẹ kò sí nǹkan tó ju òrìrì. Ẹ wo ń tẹ̀mí ṣe pé wọ́n tí mo ṣe bá wọn sọ̀rọ̀ yẹn nígbà yẹn, ẹnu ayé ni mo fẹ́ mú kúrò. Ẹ ti mọ̀ pé kò sí nǹkan táyé ò lè fi búyàn. Mo fẹ́ mẹ́nu èébú wípé yẹn ẹ ó bímọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni bàbá tó bí ọmọ méjèèjì fún, bàbá kan ọmọ kan ló ń bí kiri. Bàbá ọkọ mi ṣe mọ̀ pé ní tí ò bá bá ní débẹ̀ wọn ò ní mọ nǹkan tó ṣẹlẹ̀ sólúwa ẹ̀ nínú ìrìn àjò èèyàn. Lèmi ṣe wò wípé kárọ̀tì má ṣọ, ká ló aṣọ mọ́dì, ṣebí kìdí má ti gbó fún ni. Ó ṣàn lọ adopt ọmọ téèyàn mọ̀ yá àti bàbá tó bí rárá rárá, tó rẹ̀ dẹ̀ máa jórúkọ àwọn tó adopt ẹ̀. Yàtọ̀ sí èèyàn ṣàn ra ọmọ lọ́wọ́ àwọn tó ní ọmọ gangan tó àwọn alágbára àti tọ́ ọmọ ọ̀hún. Á dẹ̀ tọ́ ọmọ fún yàn, á dẹ̀ máa jórúkọ àwọn tó ra ọmọ yẹn. Á bẹ̀rẹ̀ tà sí pé nǹkan náà ni wọ́n gbà jáde. Lóòótọ́ bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Àwọn èyí tẹ́ ẹ bá wò èkíní ọmọ Lálọ́mí Ọlọ́fàmọ̀jọ ni, ìkejì ìdílé Lálọ́mí Ọlọ́fàmọ̀jọ náà ni. Ayọ̀ mi pọ̀ sí ìyẹn nìkan náà ló kàn jẹ́ wípé oríkì tí wọ́n tún extend ju ibi tí táwọn oyè tó dé ó extend jù bẹ́ẹ̀ lọ. Níbi iṣẹ́ wọn pé kọ́wọ́ kú máa jórúkọ kan ṣoṣo, ọmọ ìlú kan náà ni wọ́n.
Ẹni ọ̀dà tó, àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ń tá a bá fi ọ́ bàjẹ́, ó ní bá a ti ṣe. Ẹ̀yìn wọ́n ní àgbà ìwà lọ́jà kiri ọmọ tuntun ọwọ́. Ẹ̀yìn náà mi sì kókó dàn pé tọ̀, ẹ̀yìn oyè náà lòun ń bọ̀ nílé láìpẹ́. Ẹ̀yìn á wá wá ọjọ́ tá a pa àwọn méjèèjì pọ̀. N tó bá ń bẹ́nu àwọn méjèèjì kí wọ́n pọ̀ lẹ̀ kó sì tán síbẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́.
Kò jù bẹ́ẹ̀ lọ. Yóò yanjú ọgbọ́n. Nǹkan ẹ̀ láì.
Ọmọdé yìí wá lọ gbómi àmàlà bàbá ọkọ mi lẹ́nà o.
À, èmi mà ti ṣéǹjì, èmi yìí jàmàlà bíi ti tẹ́lẹ̀ mọ́. Mo ti ṣéǹjì sí ṣàwámà àti bọ́gà.
Bàbá ọkọ mi àmà àwàdà yìí pọ̀, àfi ṣàwámà náà àti bọ́gà.
Èmi náà fi yọ̀ sí ni wọ́n bá ń ro àmàlà oje.
Gbómi lẹ́nà o, ká ṣàmàlà bàbá ọkọ mi o. Ọkọ mi, ó ṣí bàbá mi.
Ẹ pẹ̀lẹ́ màmí.
Wò ó sórí ọ̀rọ̀ obìnrin, ó gba sùúrù o. Wọ́n ní onísùúrù òun ló ń jọba aláwùsá. Sùúrù dára fi ń ṣọkọ obìnrin o. Ó ò lè bá wí ẹ́. Tó bá jẹ́ pé mi náà ni mo wà ní position ẹ̀, ẹ̀rù máa máa bà mí. Èkíní bẹ́ẹ̀ o kì í ṣọmọdé, òun náà ni yóò ti ń dàgbà. Ilé obìnrin tó dẹ̀ ń wò yẹn, ilé obìnrin ò kí ń pẹ́ ṣú o. Ìwọ pàápàá ṣe nǹkan tó fẹ́ ṣe kí á bọ̀rọ̀. Mo pẹ́rù máa máa bà á ni.
Àbí? Aside, gbogbo ẹ̀tọ́ tèmi sọ́kọsáya ni mò ń ṣe lójúṣe ti yàrá ni o. And medically we both certified we are okay. Òun ló kàn ń fi tóbìnrin sí pé bóyá èèyàn ń jáde lójoojúmọ́, bóyá ó máa gbé nǹkan kan wálé, ẹ mọ̀ bóbìnrin ṣe lè ronú.
And yeah, we pray all will be all right.
Àmín. Ah, I don't know, I don't know, I don't know. That reminds me. Yeah. Lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Lórí ọ̀rọ̀ olóyún ọmọdé yìí.
Bẹ́ẹ̀ ni. Mo rántí ìgbà tó fi ń bid for contract èyí tó gbà gbẹ̀yìn tí gómìnà award fún ẹ tí mo fi yẹ ní 3 million sí.
Oh, mo rántí.
Ṣé o rántí pé ìgbà tó wá sọ̀rọ̀ contract yẹn fún mi, mo sọ fún ẹ pé màá jáde, pé màá lọ sọ́dọ̀ pásítọ̀, màá lọ pray sí i, kó fàdúrà ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
I could remember very well. Mo rántí dáadáa sí pé níjọ́ yẹn, nígbà tí mo dọ́dọ̀ wọn, wọ́n ṣe ń gbàdúrà fún mi, nǹkan míì jáde, nǹkan míì jáde lórí ọ̀rọ̀ wọ pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ wá rí bí a ṣe ń gba àdúrà yẹn lọ. A mú mi rí eyín ní abẹ́ igi ńlá méjì, igi eléso, tó dẹ̀ jẹ́ wípé èso kọ̀ọ̀kan ló wà lórí igi náà. Nígbà tí wọ́n á fi ẹ̀mí béèrè síwájú sí i, wọ́n wá fi ń yé mi wípé àwọn ọmọ méjì tí ẹ bí wọn ò ní ju ọmọ kọ̀ọ̀kan lọ láti bí. Ṣẹ́rí àwọn èso méjèèjì tí a sọ yìí, wọ́n máa ní ọmọ ológo ló máa jẹ́, débi wípé ìkọ̀ọ̀kan nu wọn, wọ́n á bí ọkùnrin, wọ́n á bí obìnrin, wọ́n á bímọ rẹpẹtẹ. Tí ẹ bá ti wá ní ìbéèrè.
Ọmọ mi méjì ò ní bíjọ ẹyọ kọ̀ọ̀kan lọ. Ah, daddy mi ní ìbéèrè kankan sá. Àmọ́ kọ́lọ́run ṣàṣàánú kó dẹ̀ ṣe lóore fún mi lórí àwọn ọmọ náà, kó dẹ̀ gbàdúrà mi délẹ̀.
Ọlọ́run ti gba gbogbo ògo.
Màámi, ṣé ẹ fi iyọ̀ sọ̀rọ̀ yìí? Ṣé bó ṣe rí nìyẹn ṣá?
I beg your pardon. Iyọ̀ fífi sí báwo? Ṣé èmi máa sọ fún ẹ pé wọ́n fún mi ní message dájẹ́ pé bí àwọn fún mi message ni?
Èwo lógún ọlọ́mọ kọ̀ọ̀kan? Ṣáwọn ọjọ́ lọ́hùn ni?
Wọ́n ń sọ náà, àmọ́ ó dáa, wọn kì í ṣe Ọlọ́run ṣá, ṣùgbọ́n ó máa ń ṣẹlẹ̀ dáadáa o. Ayọ̀ mi pọ̀, ó máa ń ṣẹlẹ̀ dáadáa bẹ́ẹ̀ o. Tèmi kan ní wípé ṣàṣì jẹ́jẹ́. Gbogbo tó bá dẹ̀ fẹ́ ṣe, mo fọlọ́run bẹ́ẹ̀, ilé ni kò ṣe sí, ilé ni kò ṣe sí. Oyè bá dé ló ti bí kan yìí ń sìn. Ẹ̀hẹ̀n, kọ́ ló ń ṣàánú mi, kó bá mi wò, kó jẹ́ kọ́mọ yẹn kó dirun digba.
So in other words, sísè tó yẹ ti bí tiẹ̀, definitely èmi náà máa bí tèmi.
Ẹ tiẹ̀ lókù tí mò ń retí. Bẹ́ẹ̀ ni tiẹ̀ lókù báyìí tí mò ń retí.
So kí ló wá ń worry fún lé?
Ó máa wà worried. Ṣé bọ́kùnrin ni ẹ́? Ọkùnrin náà ojoojúmọ́ ló dẹ̀ ń jáde. Kó wá fọkànbalẹ̀ àbí? Kò possible. Ó máa wà worried. Àmọ́ ta sọ yìí, mo fọlọ́run bẹ́ẹ̀, má lọ sọ fún ni o pé wọ́n ní pé bí àwọn sọ fún pé wọ́n ní ọmọ kan àbí nǹkan kan. Ọlọ́run lè ṣe kó tún jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo rántí pé nǹkan tó sọ fún mi nìyẹn.
Màámi, màámi láì ṣọmọdé. Ah, mi ò lè bá sọ. Àwọn náà ń kì mọ́ fáwa. Àwọn lè yín síta, inú yẹn láti máa lọ rọ́kẹ̀tì wọn. Mi ò ní sọ́nà àwọn.
Ẹ̀hẹ̀n, má lọ bá a sọ o. Ẹ̀hẹ̀n.
Èmi ò ní problem kankan o. Èmi ò níṣòro kankan nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ó ní kẹ́ bá wí o. Ó ní ìbàjẹ́ yẹn wà lára ẹ̀. Ó dẹ̀ sì ń rùn lára ẹ̀ dé sẹ́yìn. Ó ti dàgbà báyà àbí? Ó ní akọ ìṣepọ̀ tó yìí. Ẹ̀yin lè dẹ̀ fà láti kékeré.
Mọ́mí, mo gbọ́ wípé Ayọ̀mí pọ̀ wá bí lánàá.
Ọkọ mi. Ah, ẹ máa gbọ́ òótọ́ máa ti ẹni. Bó ṣe ni yèmí fò, má bínú. Ó wá kí mi, ó wá wo àlàáfíà mi. Ó dẹ̀ mọ̀ pé tó bá wá bẹ́ẹ̀ yẹn, máa ń bá mi ṣeré àfaramọ́ mi.
Ṣé kìí ṣe pé wàá gbowó lọ́wọ́ yín ṣá?
Kò wá gbowó lánàá. Ó kàn ló wá wà àlàáfíà mi ni.
Ẹ ò mọ́mí, ìtẹ́ ń dá sílẹ̀ nínú ọ̀rọ̀ Ayọ̀mí pọ̀ sí ló pọ̀ jù. Á wálé náà wá gbowó, ọ̀la wá gbowó, ọ̀túnla wá gbowó. Ẹ jọ owó gangan lẹ́yìn gangan fẹ́ fi máa manage ara yín náà. Àbí tí mi ò bá kẹ́ ń fún yín lówó, owó lẹ fi máa rí kó fóun. Mọ́mí, ó ti tó láti máa ṣiṣẹ́ owó fúnra rẹ̀. Ẹ jẹ́ kó máa ṣiṣẹ́, kó máa rí owó, kó lè mọ bówó yẹn ṣe ń rí lára.
Òye. Àbí nǹkan tí èèyàn bá ṣáà ní, tọmọ èèyàn náà nígbà tó bá lọ need financial assistance, tówó dẹ̀ ṣì wà lọ́mìí tí mi ò tí ì need, máa ṣáà fún.
Gbówó tí mò ń kó fún yín kẹ́ máa fi manage, kẹ́ máa fi wà alright.
Èwo ni tiẹ̀? Tí bá gbó lọ́wọ́ màmí, ṣé mo wá tọrọ lọ́wọ́ ẹ̀ ni? Ẹ́ ṣé bí màmí mo ń gbó lọ́wọ́ ẹ̀? Ṣé mo gbó lọ́wọ́ ẹ̀ ni? Má dá sí tèmi o, má dá sí tèmi rárá. So màmí, tí bá gbó lọ́wọ́ yín, ṣé ẹ kẹ́ wá máa rojọ́ fún un? Ẹ̀yin lẹ fún lọ́rọ̀ sọ tó fi láyè sọ̀rọ̀ sí mi.
Èmi wá promise yín lé ní mò ń sọ fún yín látẹ̀mí lọ. Mo gbó lọ́wọ́ yín mọ́, èmi promise yín bẹ́ẹ̀ ni.
Ayọ̀ mi pọ̀, ẹ̀gbọ́n ẹ̀ ló máa bá wí yẹn. Ayọ̀ mi pọ̀.
Mọ́mì, ẹ má pe Ayọ̀, ẹ má pe Ayọ̀ mi pọ̀ sí rárá rárá. Mọ́mì, ibi tẹ́ ẹ bàjẹ́ dé òun ló ń ba lọ yẹn.
Kò gbọ́dọ̀ ṣe nǹkan kékeré báyìí. Fílẹ̀ àbúrò ẹ ni. Bó ṣe mi, ṣe bá àbúrò ẹ ni olóbàdàgbà débi tó dé yìí. Àbí olóṣe títí the time yìí tẹnu òfin ká tí ò sí nǹkan tá a lè bá sọ. Ṣé bóun rèé? Ìgbà tí mo wà ní Àbújá, ọjọ́ wo lẹ pè mí lórí ọ̀rọ̀ ẹ̀mọ́ mi tí mi ò dáhùn? Àbí tẹ́ pè mí lórí ọ̀rọ̀ ẹbí tí mi ò dáhùn? Ìgbà tí a lọ sí rẹ́gísítírì èmi àtìyàwó mi, ṣé bẹ́ẹ̀ pè ń gbà yẹn? Kò wá. Ó wá ń fi owó ránṣẹ́ sí mi. Ayọ̀ yìí ń fowó ránṣẹ́ sí mi. Mo ní kẹ́ dówó ẹ̀ padà torí mi ò nídìí ẹ̀. Òun fúnra rẹ̀ wà láàyè kò wá síbí náà. Ọmọ mi ló gbé lọ́wọ́ yẹn. Tí ò bá jẹ́ pé ọmọdé ò mọlé ọ̀tá, ṣó yẹ kó wà lọ́wọ́ ẹ̀? Kò dán ọmọ yẹn mọ́ o. First time tó máa rọ́mọ yín rèé o. Àfi tó bá rí lórí Instagram àbí rí lórí social media. Ìyàwó mi kò rí ìyàwó mi sójú báyìí rí. Ẹ dẹ̀ sọ wípé ká parí ìjà. Tí mi ò bá wá bílẹ̀ ní nǹkan, tẹ́ ẹ̀ bá fọ̀ọ̀sẹ̀ wá bí nǹkan, ṣé bá ṣe máa ṣe lọ nìyí? Ah, mami, ìbàjẹ́ ìpọ̀ o. No, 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 no. Ìbàjẹ́ ìpọ̀ o. Ìbàjẹ́ ìpọ̀ o. Hello? Wo? Jọmilójú, please come. Come, Jọmi.
Ṣé a rí wípé òye tún ti fẹ́ máa gbà mí sóde sí i? Ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí ṣó yẹ kó rojọ́ kan mọ́ ẹ̀? Ọmọ ẹ̀ náà ni òye jọ ṣàánú mi torí Ọlọ́run.
Imagine.
Àbúrò bàbá ẹ̀ ṣáà ní ẹ̀jẹ̀ lọ́rùn kọ́ra wọn náà.
Bẹ́ẹ̀ni, kò sí wàhálà, kò sí wàhálà.
Ah ah, ẹ kò ṣe ní dúró tì í. Ṣé wọ́n ta bá ń jẹ kúròkó tán kò yẹ ká tún máa gbọ̀nwọ́ ẹ̀ sáwò? Ẹ ẹ̀ẹ́dẹ̀ ṣàánú mi ẹ̀yin ọmọ ẹ̀. Ẹ̀yin bàbá wọn ẹ̀ẹ́dẹ̀jọ́ kẹ́ bá mi bá àwọn ọmọdé sọ̀rọ̀. Orogún tán ti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé wọn láti kékeré wọn títí dìsìn. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀ nǹkan yógun jà. Àbí kí ló dé báyìí ẹ̀ẹ́dẹ̀ fi mí lọ́kàn balẹ̀? Ẹ́.
Ọmọdé ló ń sìn yẹn. Ọmọdé ló sì sí ní àgbà àti èèyàn. Tó ti yọ.
Bẹ́ẹ̀ ni sí.
Ẹnu oníkànnà àti pípọ̀kùn. Àwẹ̀
Yes, uncle.
ọ̀rọ̀ náà sọ̀kalẹ̀. Kí ló rí sí i?
Ọgbà yín àdálẹ́ ọkú.
Àbí?
Kò sí bí náà kì í ṣe sórí tọ̀bọ̀ ọ̀ṣẹ́. Attitude lẹ́rìí yẹn, wọ́n máa náwó sí mi lójú, náwó sí mi lójú. Very very aggressive. Ẹ don't judge me, don't judge me, lẹ́yìn lójú gbogbo yín. Bó ṣe ń ṣe yìí.
Mo rò kórí ẹ̀ ò pé, mo rò kórí ẹ̀ ò pé ṣá. Mo rò pé nǹkan tiẹ̀ ṣá, are you sick? Èmi ló ń sọ pé mò ń nawọ́ síwájú ẹ̀, mò ń gbá ẹsẹ̀ mọ́lẹ̀. Ṣé mi lè gbá etí ẹ̀ ni? No, ṣé mi ò lè gbá etí ẹ̀? Ẹ dẹ̀ fẹ́ kí n jókòó ń bí, àbúrò mi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn fẹ́ kí n jókòó ń bí, attitude ẹ̀ lẹ́rí ẹ̀. Ṣé mi ò lè gbá ojú ẹ̀?
Ó lè gbà o. O lẹ́tọ̀ọ́. Ayọ̀.
Ẹ wò ó, ṣe rí ibi tọ́rọ̀ dé dúró yìí, mo sọ fún ìyá ayọ̀, mo ní ìwọ lọ fàyè tó pọ̀ nínú ọ̀rọ̀. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀, àwọn wọn ń jà, wọ́n ń bínú síra wọn láti kéke. Ọ wá dìda yọ wá ń pè ní pé pàjáwìrì pé ká wá jókòó pàdé. Ṣé àkókò yọ ya jókòó pàdé? Tí nǹkan bá ti bàjẹ́ jù báyìí lọ, ẹ kí làbá máa sọ lónìí? Ẹ òun sì lọ bọ́ọ̀lẹ̀ yìí. Mo ní nǹkan ẹ̀kẹ́ wà nú àwọn méjèèjì síra wọn, òun láyọ̀ sọ pé òun fi òun òfin kẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Gbogbo bó sì sí fi ń kẹ́ tóní, ọmọ yìí ò sọ̀rọ̀. Ó ṣe mẹ̀dọ̀ ni kò pariwo kò bájà. Àbọ̀ òfin kẹ́.
Bàbá ọkọ mi ò fi kan kẹ́kọ̀ọ́ o. Ṣe rí ó jọ bẹ́ẹ̀ lójú oyè ni o, ó jọ bẹ́ẹ̀ lójú ọmọ yín ni o. Báwo mo ṣe máa máa fẹ̀gbọ́n kẹ́ àbúrò?
Ǹgbẹ̀gì kí ló ń sọ lẹ́nu tí ọ̀dọ̀ yìí? Ìbọn lọ gbọ́ tó sọ jáde lẹ́nu ní ìsìn. Àbọ̀ ògbọ́. Ẹ wo àṣẹ ìlú ọ̀pá. Torí pé ọba pàṣẹ ni ọba kì í dàbà. Wọn ò fẹ́ gbọ́ kóró ìjà kẹ́kẹ́ láàrin ẹ̀ méjèèjì mọ́. Ọjọ́ kọjọ́ tí n bá tó gbọ́ pé ẹ̀yin méjèèjì tàn síra yín àbẹ̀ wojú ara yín, wọ́n láì fi wọ̀tọ̀ jẹ́ tèmi o. Wọ́n bọ ọjà gẹ, wọ́n bọ ọjà gírígbò débi pé ìyàwó èmi àjẹ á dára mọ́lẹ̀ báyìí. Ó ti mọ̀ kó lè dá mú, èmi mọ̀ dájú pé ò lè dá mú. Wọ́n gbọ́ kiri ní ìbára ni, èmi ní. Àbí ó rò pé ní tèmi fi ṣèwé ó ti kú òun bẹ̀. Ó wà ń bẹ̀ gbígbé. Ọlọ́pàá mọ́jọ, ọlọ́pàá mọ́jọ. Àjọ ń jàjà ọ̀pá kiri ni. Ta ni ó? Mo já mo dá kẹ́kẹ́ mo já tìfẹ̀ gbogbo ẹni mo jà. Ah bàbá ẹ wo bí eléyìí náà tó bá tó yájú sẹ́gun ẹ̀ ẹ búlọ̀ ẹ bọ́ọ̀sì ẹ bàjá. Abẹ́ mi.
Àná bẹ́ẹ̀ ni, àná bẹ́ẹ̀ ni, sáàsì sùúrù, mo yẹ ká jà lórí.
Ẹ ṣé gan dádì, ẹ kú àtúntò, ẹ ṣé. Ó máa ń fún yín lówó. Ó máa ń fún yín, ó máa ń tọ́jú yín dáadáa. Àbí ó tiẹ̀ ti hàn bẹ́ẹ̀ náà.
Lẹ́nu yín ò ṣe gbòdodo. Àbí òun lẹ̀ ṣe lè bá sọ ìtójó tọrọ. Àbí ẹ̀ ṣẹ́jẹ̀ mọ̀ tẹ́tí tẹ́tí pẹ́ tẹ́tí pẹ́ ó jẹ́ dákẹ́ tiẹ̀. Ṣé bí bàbá tó kù ní bàbá fún èmi lójókòó yìí? Wọ́n dẹ̀ láwọn máa lù mí níjọ́ tí bá tún ti ṣe nǹkan bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ kọ́ lè lù mí. Eré mélòó mo fẹ́ Sátán ní mú mi. Wọ́n máa lù mí tó máa jókòó lé mi lórí. Ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ṣe ń sọ. A lè bọ́mọ wí bẹ́ẹ̀. A lè bọ́mọ wí bẹ́ẹ̀, a máa fi kó. A máa fọwọ́ ra lórí, kì í ṣọmọdé. Ńgbà tẹ́ ti gbowó tí ò sí bẹ́ẹ̀ ṣe lè sọ tọ̀rọ̀ mọ́ lóde di ẹ fẹ́ yín Mẹ́kà, ẹ dẹ̀ fi ṣàbùsẹ̀ ń bí. Ó ti yé yín, ó ti yé yín. Ìwọ ni mò ń bá sọ̀rọ̀, ìwọ ni mò ń bá wí. Iṣẹ́ owó.
Gàjí.
Sorry.
Ẹlẹ́jọ́ wẹ́wẹ́, ṣé o ti kóyàwó mi sẹ́jọ́?
Rárá, mo kàn ń bá wọn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìlú yìí ní bí ìlú yìí ṣe máa dáa ni. Ṣé àwọn èèyàn wá ya ọ̀lẹ́ lu yìí o, especially àwọn boys, àfi kọ́ máa lé obìnrin kiri. Gọ́ọ̀mẹ̀ntì ní kí everybody padà sábúlẹ̀ kọ́ lọ dáko kó ń jẹ́ lè pọ̀ lù. Irọ́ ni. Èkó yìí, mo ń lọ Èkó, mo ń lọ Èkó, wọn á tún dé kọ́ wọn ní jókòó sí ṣìnà burúkú yìí ni. I don't know.
Kí ni wọ́n ṣe bí tó fi sílé kókó máa dáko?
Mo ń sọ yín ni, màámi.
Oríṣiríṣi ó bójú tó mi.
Màámi lóko tó ń da.
Ẹ
Àbí?
Fèyí.
Yes, mommy.
Ah. Pẹ̀lẹ́ díà. Ah. I thought you were in my room as usual. Inú mọ́tò ló jókòó sí ni.
Ó yẹ kẹ́ ti mọ̀ pé àwọn obìnrin tó bá ti di pọ́n wà níbì kan, ibẹ̀ yẹn dẹ̀ ti ń sú wọn, àmọ́ ti fẹ́ máa lọ. Wọ́n dọ́gbọ́n wá jókòó nu mọ́tò.
Ah, irọ́.
Àbí ẹ béèrè tó ń ṣe nínú mọ́tò sóló lóhùn pé èèyàn kan.
Ń gbọ́. Are you okay, Fèyí?
Ah, ìwà òkè mú ìjókòó àwọn ronú ti fẹ́ máa mú mi inú mọ́tò yẹn.
Ó ń kánjú ni màmí, ó ń kánjú.
Ta ló ń kánjú?
Mo rò pé ó ń kánjú ni ló ṣe jókòó sínú mọ́tò.
Àyà ṣó mọ́?
No, no, no. Mo kàn assume pé ó ń kánjú náà ni.
Lọ síbo. Ìgbà fi máa ń jà díẹ̀díẹ̀ náà ni. Formally, jẹ́ kí n introduce ìyàwó mi sẹ́. Mo mọ̀ pé wàá ti gbọ́, wàá ti mọ̀ ọ́, wàá ti ráwọn pictures lóríṣiríṣi. Ìfèyí ṣara nìyẹn, ìyá ọmọ mi.
Mo sọ bẹ́ẹ̀ náà. Ẹgbọ́n òye lójú o, mo sọ pé ìyàwó yín nígbà tó ti dé.
Pé kí ni? Nani ló pè ńgbà tó gbọ́mọ wọlé lẹ́ẹ̀kan?
No, mo rò pé bá secretary yín ni wọ́n ni.
Ọ̀rọ̀ ẹ ti sú.
Òun ló ń ṣe tó fi ń wẹ̀yìn báyìí ló ń wo ìyàwó mi àbí?
No, bonnet mọ́tò ni mo gbọ́ lé o.
Iwájú bonnet ni ẹ.
Ọ̀rọ̀ ẹ ti sú. Má yà fi gàjí lẹ̀ ṣáà ti ṣe pé ó mọ̀ tẹ́lẹ̀.
Máa lé dànù, máa wẹ́ lómi wá síbi.
Má fi lẹ̀ pẹ̀lú tiẹ̀ o.
Wo bí jàre, àwa méjèèjì tí Ọlọ́run yọ̀ǹda fún màmí ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kàn stubborn gan ni. Seriously. Ó bàjẹ́ jù.
Ṣọ́ra yìí gan.
Àwọn èèyàn náà máa ń sọ bẹ́ẹ̀.
Don't start again.
Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ pa ìjọra.
Don't start again. Oye, má tún bẹ̀rẹ̀.
Oyè, jọ bàbá mi. Ṣorí bọ́n ti ṣe báwo àtàbúrò ẹ̀ sọ yẹn, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó parí síbẹ̀ láàárín méjèèjì, ẹ jọ̀ọ́ kẹ́ ẹ múnú mi dùn, mi ìfẹ́ wàhálà kankan mọ́ láàárín yín.
It's okay, mommy.
Ó ti bẹ̀ lọ, kọ́ lè jù bẹ́ẹ̀ lọ, kọ́ lè jù bẹ́ẹ̀ lọ.
Amọ̀ra wa mọ̀.
Ẹ
Amọ̀ra wa mọ̀.
Oh,
jọ̀ọ́ torí Ọlọ́run.
It's my boy.
serious, oh, serious.
Yeah, ó dàbọ̀, mommy.
Okay.
God bless you.
All right, so.
Oyè, má gbàgbé tibí tá a sọ yẹn.
Ẹ kúkú wọlé bẹ́ẹ̀ ti ṣe tán bí ẹ wọlé lọ́hùn.
Má gbàgbé tibí tá a sọ yẹn.
Okay ma.
Láàrin ìṣẹ́jú 15 kí n gbọ́.
Kó ṣe gbẹrẹgbẹrẹ, ó ti yé mi mà, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni. Ó Fèyí, take care ọkọ mi o.
Wàhálà ẹ̀ pọ̀ o.
All right, take care.
Take care ọkọ mi. My sweetheart.
Wàhálà ẹ̀ pọ̀ o.
Say bye bye to grandma.
Okay.
Bye bye, my darling.
Oh, my baby, don't cry, don't cry. I leave you, grandma. Okay. Oh, no.
Ah, don't leave grandma.
Let the foundation be strong for the righteous not to fall. Let the foundation be strong for the righteous not to fall.
Torí bí ìpìlẹ̀ bá bàjẹ́, kò máa sóhun tó lódodo yóò ṣe. Bí ìpìlẹ̀ bá bàjẹ́ o, èso ohun tó lódodo yóò ṣe. Ẹ jẹ́ ká ṣọ́ra kí ìpìlẹ̀ má bàjẹ́. Má bàjẹ́. Tí ìpìlẹ̀ bá bàjẹ́.
Fẹ́yìí, kí ló dé tó sùn wá?
Kò sí nǹkan kan, oorun kan kùn mí, mo ò rórun sùn náà ni.
Ṣé kìí ṣe pé òun ro nǹkan kan ṣá?
Mm-mm, mi ò rí anything. Tí mo bóyá AC yẹn tutù jù àbí mi lè describe ẹ̀, oorun kan kùn mí.
Èsì tutù jù. Ìwọ tó jẹ́ pé o kì í fẹ́ kí orú mú ẹ rárá ló sọ pé sí pọ̀ jù. That means you're thinking about something.
No, no, nothing, no.
I don't lọ hospital lọ́la ni we need to carry out some tests. Okay?
Yeah, I'm fine. Don't worry, I'll be fine. I promise you.
That's to you. I just have to do my work. Okay? To do my work. I love you.
Me too. I love you too.
Pass on there, please. Come. Sorry there. Okay? Wow. Oh, yeah, come and go seriously. Ẹ ṣe màmí. Ah, ó kàn burú díẹ̀ ni, àmọ́ kò sí bí èèyàn ṣe máa bó ṣe máa bínú tí èèyàn ṣá lè bí
Níbo ló fẹ́ tì sí? Níbo ló fẹ́ tì sí?
kí mi dà o. Ọ láti wò pé
Ojú ò ní tiẹ̀, ọmọ ò ní kọ̀rọ̀ sí wọn náà lẹ́nu.
àmì màmí, ẹ ṣe gan.
Ọmọ á dùn ẹ́ nínú lágbára Ọlọ́run.
Àmì mà,
God bless you, my darling. Ẹ ṣé, ẹ ṣé bàbá mi.
ẹ ṣe màmí.
Ọmọ á dùn wọn náà nínú lágbára Ọlọ́run.
Àmì. Oh.
Ayọ̀ ànídàálẹ̀ máa ní lórí yín. Tí mo fẹ́ nìyí. Kínú mi máa dùn láàárín ẹ̀yin méjèèjì, máa yí sọ́tún, máa yí sósì. Gbogbo tẹ́ ẹ bá ṣe fún mi gan, ó mọ̀ máa fàyọ̀ àti ìdùnnú lò. Ọkọ tèmi gan á balẹ̀, ẹ̀mí mi gan á gùn fún yín.
Báyìí kúrò bí tí mo pè é, inú gan dùn pé mo pe òun.
Ó sọ fún mi o, ó kọ̀ pé mi, ó ní màámi, mo ní, ó ní guess what, mo ní kí ni, ó ní bọ̀dá mi pè mí sínsìn, mo ní kí ló wí, ó ní àní bọ̀dá òye pè mí sínsìn, mo ní ẹ lẹ́nu ẹ bọ̀dá òye nítorí Olúwa ṣeun, and he was so happy nígbà tó ń sọ fún mi, mo rí i pé ayọ̀ kúnnú ẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú sáà méjèèjì.
Ó ṣe bàbá mi, irọ́ irọ́ Ọlọ́run máa jẹ́.
Ẹ jẹ́ kí n tètè máa lọ.
Okay dear, God bless you.
Yes ma.
Mo fọlọ́run sí ẹ, kò kíyàwó mi àtọmọ mi.
Àmín. Wàhálà ẹ̀ ni mo tiẹ̀ ń bá lọ báyìí sìn. Torí láti àná tá a kúrò bí kò fi bẹ́ẹ̀ wà òkè rárá. Mi ò rò kó sún wọn náà mọ́jú.
After tẹ kúrò níbí, kí ló dé, kí ló ló ṣe òun?
To be sincere. Kò complain fún nǹkan kan. But tí n bá gbé dé hospital lè máa mọ̀ bóyá nǹkan ṣe àbí nǹkan ò ṣe àtọwọ́ bọ̀ lára.
Exactly. Tó jẹ́rìí ẹ, Ọlọ́run apá ẹ lọ́wọ́ ṣiṣẹ́.
Okay, bye. Thank you so much. Okay, ma. Oh, amen.
May your day be blessed. Ò ṣe àbá mi. Kó kí o kó dẹ̀ kọ́ mọ́ mi. Ọlọ́run ò ṣeun. Ayọ̀ bí nìyí. Olúwa ò ṣeun. At last rẹ́pọ̀ dáàrin àwọn ọmọ mi. Ọkàn tèmi gan á balẹ̀, inú mi á dùn. Ogun àti ọdún tó ti pẹ́. Ah, bàbá mo yàn ẹ́, mo gbé ọ̀gá, o ṣé o.
I can imagine. Ẹ̀gbọ́n mi, ex-girlfriend mi.
Baby, oh,
You're here. Báwo ni ṣe wá okay?
Mo wà okay, but kí ló dé tó wá dájókòó sí bíbá yìí tó fi mí nìkan lẹ̀ sókè? Ayọ̀mí, mo notice pé látànà tó ti dé láti family meeting tẹ́ lọ ṣe lọ́dọ̀ yín, òun ló ti wà restless. What's happening? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lọ́hùn? Ṣé kò ń ṣe pé ọ̀rọ̀ wa tó ń kó yìí ni? Ṣé ẹ tí ì parí ẹ̀ náà ni? Ṣé mo ti bá yín yanjú ẹ̀ náà?
Not Oye. Ó yẹ kí n ti gba àwọn calls kan on business dealings tí mo ṣe in the past and ó kàn fún mi worries there, but everything should be okay.
So nítorí business nsìn ló ṣe fi darling wife ẹnìkan lẹ̀ sókè, àbí? And my dear husband, there is time for everything in this life, okay? Time business ọ̀tọ̀, time pleasure ọ̀tọ̀.
Ẹ̀yin obìnrin náà kọ́ nìyẹn, gbogbo wọlé, you come up with attitude.
Wow. Right now, your dear sweetheart needs you upstairs.
You mean upstairs?
Yes.
Àgbọ̀nsẹ̀ òyìnṣẹ́, sálámà òyìnṣẹ́ àgbọ̀nsẹ̀.
Ẹ kú jókòó yàrá.
Ẹ kú iṣẹ́ bàbá mi.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ sà.
Bí mo ṣe bá yín sọ̀rọ̀ tán lórí fóònù ni mo fi ẹ̀mí béèrè sí i. Wọ́n dẹ̀ wá fi yé mi wípé Ayọ̀mípọ̀ ti bímọ, Oyèmádé ni ò tí ì bímọ.
Daddy, mo sorry sir, mo dẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀mí mímọ́. Ẹ má bínú sir, ó dàbẹ̀ ni pé ẹ ti ṣì wọ́n gbé fúnra wọn. Daddy, oyè lẹ̀gbọ́n o, Ayọ̀mípọ̀ làbúrò. Oyè ló ti bímọ sà, kò ń ṣe Ayọ̀mípọ̀.
Mọ́mi wá, bí a ṣe fi hàn mí ni mo sọ fún yín yẹn. Oyèmádé kò tí ì bímọ, Ayọ̀mípọ̀ òun ti bímọ, bóyá wá gbé síbì kan tẹ́ ẹ̀ tí ì mọ̀ ni. Ṣùgbọ́n Oyèmádé ò ti ṣàbíamọ.
Ẹ má bínú sà, daddy, ẹ jọ̀ọ́ mo fi Kristi bẹ̀yìn sà. Mi ìbá ní kẹ́ tún bá mi fi ẹ̀mí darí ẹ̀ dáadáa láti túbọ̀ tan ìmọ́lẹ̀ sí i. Torí nǹkan tẹ̀ sọ fún mi sí daddy, ó ti rú mi lójú báyìí o. Daddy, ó ti rú mi lójú. Oyè lẹ̀gbọ́n daddy, ṣé bí ẹ mọ̀ nípa gbogbo àwọn ọmọ yìí daddy, ẹ mọ̀ pé mi ní pásítọ̀ kankan, ọmọ mi kò sí aládùúrà mi tí mo mójú wọn mọ̀ tó jọ̀dọ̀ yín náà lọ. Ọlọ́run dẹ̀ ń gbàdúrà wa. Daddy, oyè ló ti bímọ sá, Ayọ̀mípọ̀ ò tí ì bímọ rárá.
Tí ẹ bá wá tẹ Ayọ̀mípọ̀ nínú dáadáa, ó ṣeé ṣe kó jẹ́wọ́ fún ibi tó bímọ sí.
Kí n ti Ayọ̀mípọ̀ ọ̀nù, Ayọ̀ ti bímọ. Ẹ̀sìkì sá, tẹ́ ẹ̀ bá gbàgbé sá, the other time tí mo wá lórí wípé kẹ́ bá mi bẹ̀ Ọlọ́run lórí ọ̀rọ̀ contract tí Ayọ̀ ń bid fún. Mo rántí jọ́ yẹn daddy pé ẹ̀mí mímọ́ ní kẹ́ sọ fún mi. Ìṣípayá tẹ rí pé àwọn ọmọ méjèèjì ọmọ kọ̀ọ̀kan náà máa bí. But nǹkan tí wọ́n lè mọ́ sọ sí ni wípé Ayọ̀ ti bí ọmọ tiẹ̀, Oyè ni ò tí bí.
Bẹ́ẹ̀ ni mo ṣe sọ nìyẹn o.
Ah, daddy, ẹ jọ̀ọ́ sá, ọmọ tí Fèyí àti Oyè wá gbé wálé fún mi, tí mo ṣèkú mọ, tí mo pe gbogbo ayé daddy, tí mo ṣe nígbà tó yẹ wípé mo ti mọ̀ wípé ẹyọ kan tán máa bí náà nìyẹn, tí mo pe gbogbo ìlú, tí mo pe gbogbo ayé, tí mo fi lépọn, tí fi ọ̀nà rúkà. Daddy, ẹ jọ̀ọ́ sá, ta lè mọ̀ sọ wípé ó ní ọmọ?
Iṣẹ́ tó lùgbàlà rán mi, àjẹyè ni wọ́n jẹ́. Iṣẹ́ tó lùgbàlà rán mi, àjẹyè ni wọ́n jẹ́.
Bámi bámi. Má bọ̀, má bọ̀. Dábọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ bí ọ̀, mo fẹ́ kọ́ dá mi lóhùn o. Tó ti yọ, mẹ́fẹ̀ẹ́ kọ́ fi ẹ dúdú pé funfun mi o. Tó ti yọ, mo fẹ́ kọ́ jẹ́wọ́ kò mí o. Dábọ̀ jẹ́wọ́ kò mí o. Ẹ̀yìn yèsì ló bímọ.
Ẹ ṣé, ẹ ṣé.
Dá bàbá ẹ̀ lóhùn.
Kò sọ mọ́ bí kankan sọ.
Ayọ̀mípọ̀, òbí ó bímọ, ṣàánú mi jọ.
Màámi, mo ní mi ò bímọ. Màámi, ọ̀dọ̀ mi ní kó wá tí n bá yó máa mọ̀ pé mo yó.
Kọ́ bá ṣe torí ìyàwó rẹ ni èsì ń ṣe sójú ọ máa la gbọ́ ọmọ lọ́wọ́ ọní bá gbọ́mọ dání máa gbọ́mọ lọ́rẹ̀.
Èmi á gbé sọ́dọ̀, á wà lọ́dọ̀ mi.
Ẹ ló ń gbà lẹ́rù
Tó bá jẹ́ torí tiẹ̀, kò ní mọ̀ pé ìwọ ló lọ́mọ. Ó máa wà lọ́dọ̀ mi, màá máa tọ́ nǹkan mi.
jẹ́wọ́.
Uncle, ẹ̀yin lẹ kò fún mi bàbá. Màámi rè. Mi ò dé ń sọmọdé. Mo kò sọmọ kankan bì kankan. Kò sí.
Ebro jasiba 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 máa gbé
Kò sí. Màmí, mi ò lè parọ́ fún yín náà. Kí wọ́n máa parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi ni. A ní mi ò bímọ síbì kankan.
Ó ti gbàgbé prọfẹ́sì tí mo sọ fún ẹ wípé wọ́n níwà àtẹ̀gbọ́n ẹ̀ pé yọ kọ̀ọ̀kan ni. Bàbá ọkọ mi bá ń bẹ ọmọdé yìí.
dúró ní sùúrù mọ́ ọ̀rọ̀ ń sọ mẹ́ láìkẹ́ o sójú ẹ mẹ́ láìkẹ́ o sórí ok ebro ẹ dúró jẹ́ sọ jẹ́ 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 ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí kí n fún ọ lọ́sẹ̀ kan kọ́ la rò dáadáa kó ronú gbogbo wọn ti bá ta, wọn ti bá ta, wọn ti bá ta, kó ronú ní a sójú yọ kọ́ la wíwọ̀n mi sójú yọ lẹ́yìn fún kó ronú kó pe àrùn àtọ̀dọ̀ fínú rẹ kó bí ẹ léèrè sójú yọ kó dárò kó lọ bá mi lé sójú yọ.
Àgbọ̀nsẹ̀ òyìnṣẹ́, sálámà òyìnṣẹ́ àgbọ̀nsẹ̀.
Àráyé sọ̀rọ̀ ń bàtà kọ̀kọ̀ rẹ̀. Kí ló ṣe rìn the journey so far? Me, my brother, ọmọ marriage.
It's a long story and it happened that way and there was nothing I could do to stop it.
Wá dé pé the last time tí mi àti ẹ ríra, I told you to keep it to yourself. Or being between us. Mi ò fẹ́ issue fún yé, mi ò fẹ́ issue fún mami. I don't want anything that will put my house in disarray. Mo ṣe ní kó jẹ́ kó wà láàárín èmi àti ẹ. Let everybody be happy. I'm married too.
And I appreciate it. I truly appreciate it.
Nǹkan kan wà ńbẹ̀ tó ń fún mi ní concern a little bit. Ní gbogbo ìgbà tá a fi date ara wa yẹn, àbí nígbà tá a fi ríra mọ́, ǹjẹ́ o lóyún?
No? Oyún kẹ̀. Tí bá lóyún fún ẹ, máa sọ fún ẹ now. There was nothing of such.
Ó dáa kó má rí bẹ́ẹ̀. Because I wouldn't imagine kí n assume pé bóyá o lóyún fún mi, o gbé fẹ́ gbọ́n mi àbí nǹkan kan.
Ayo, come, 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 come. Mi ò like gbogbo nǹkan tó ń sọ fún mi. I don't like the way you're talking to me.
Okay.
You should respect me. I'm a woman. I've got dignity. Tí bá lóyún fún ẹ, what kí ni big deal ń gbà ẹ máa sọ fún ẹ pé okay, mo lóyún. Mi ò lóyún and that is the truth.
All right. I'm sorry. It just something just got me thinking that I need to get clear on my head.
I'm sorry I yelled too.
All right, no wahala. Ó yẹ nǹkan bẹ́ẹ̀.
Yeah, it's fine.
Ṣé ò ń tọ́jú ẹ?
I'm trying.
Ọmọ yín náà nǹkan, ọmọ mi. Ọmọ yín, ọmọ mi.
Àbí ọmọ ẹ̀gbọ́n ọmọ ẹ̀ náà ni.
All right then, go take care, yeah?
All right, thank you.
And call nice day. All right, cheers, bye.
I
Tó ṣe. Àdàbà ń pògèdè bí pé ẹyẹlé ò gbọ́. Ẹyẹlé mi kúkú gbọ́, tìtìrì ló ń tìrì. Èmi. Ọlọ́run àgbà, olówó ni Jésù, ṣèmi náà máa lówó lọ.
Baby, mo ní ó ti ẹ̀dá tí bàbá ọkọ mi ti wá sí Èkó báyìí.
Kí ni ìyẹn ní ṣe pẹ̀lú wa?
Ah, what do you mean pé kí nìyẹn ní ṣe pẹ̀lú wa? He's a medical doctor and he's very good at what he does. Tí gbogbo èèyàn dẹ̀ mọ̀.
Oye is my brother and I know he's good at what he does. Mi ò kàn fẹ́ kó get involved nípa private issue wa ni.
Ayọ̀mípọ̀, how are you talking like this? Ṣé wọn ò ní bá wa dá sọ̀rọ̀ àìrọ́mọbí wa yìí ni?
I'm sure sábà explain it fún wọn, wọ́n á rí nǹkan kan ṣe sí now.
I know. I know he's a good doctor and he's good at what he does. I just don't want Oye involved. He's my brother. Let's just keep it between me and you. It's a private matter. Oye is not coming in. Aside, ṣé mo ní mi ò lè food bill other specialists tó wà ń gbòòrò ni? Being local or international, I'm capable. I just don't want Oye to be involved.
You don't want Oye, abi? Okay, no problem. I get you.
Yeah, not what you're thinking about. Let it just be between me and you. We both involved in this. You want a child, I want a child. I don't want Oye. It's as simple as that.
Yeah, you don't want Oye to get involved because kò ká ẹ lára. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò ká ẹ lára náà. Ọ̀rọ̀ àìrọ́mọ bí èmi àti ẹ̀ yìí kò ká ẹ lára. Láti ìgbà tí èmi àti ẹ̀ ta ti ṣègbéyàwó, kí n má gbọ́ pa, kí n má gbọ́ po. Kí ló dé? Ṣé bíbí kan náà bí mi ni?
No.
Ṣé kò yẹ kémi náà bímọ ni?
It's all right.
Tó bá jẹ́ wípé ó ká ẹ lára ni, kò yẹ kó má reject any advice tí mo bá mú wá lórí ẹ̀.
I am not rejecting advice. Let it be between me and you. You want a child, I want a child. Ibì kan náà la jọ ń lọ, but mi ò kàn fẹ́ kóyè dá sí.
Ibì kan náà kọ́ la jọ ń lọ. Ibì kan náà kọ́ la jọ ń lọ. You don't want Oye to get involved because you're planning to have another wife. That is it. Bẹ́ẹ̀ ọkùnrin ṣe máa ṣe nìyẹn.
Oh my God. No.
Tóbi Yorùbá ti tètè bímọ fún yín báyìí, ẹ máa plan láti lọ fẹ́ yàwó le. Kò sí wàhálà, kò sí problem.
Not at all.
Ọlọ́run ṣètò ìdá fún oníkálukú.
Kò rí bẹ́ẹ̀. No, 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 dear. Look at me. Kò rí bẹ́ẹ̀. You know we're in this together. Bó ṣe ń feel ẹ̀ lèmi náà ń feel ẹ̀. Look at me. Hmm? Thank you so much. Don't worry.
Ìyàwó mi. Ẹ kú jókòó.
Èmi nìyẹn o.
Ṣé ẹ enjoy ara yín?
Gidi.
Ṣé gbọ́dọ̀ enjoy ara yín? Mọ́mì jọ mi lójú, ẹ jọ̀ọ́ mo gbé oúnjẹ sórí iná, ẹ bá máa wọ̀ kó má bàa jóná. Mo fẹ́ lọ wo jọ mi lójú lókè, torí ó ti pẹ́ ó ti ń sùn gan, kí n lọ wò bí ó ti jí ń sìn.
Oh, okay. Oh, ẹ jọ̀ọ́, ẹ lọ bá ń wọ ọmọ mi. Ọmọ yín náà kù ní ẹ̀yin ló jọ.
Ẹ enjoy ara yín ṣẹ́gbọ́n, kẹ́ take care.
Yeah, thank you.
Ah, ah. Ìyá wa mi. Ó tún jọ́ mẹ́ta báwo ni?
Yeah, wow, okay.
You can't even look at me in the eye. Lójú tì. I can't get this. Ọmọ ìyá méjì papọ̀. Ó fẹ́ mi, ó fẹ́ gbọ́n mi inú ilé kan náà.
Ayọ̀, your words are hurting me. Ó mọ̀ pé jọ́ mi kọ́, wọ́ ló fa nǹkan tó wà nílẹ̀ yìí. Mo sọ fún ẹ, mo ní kó jẹ́ ká ṣe kinní yẹn ní ṣùlọ́kà. Ó dẹ̀ ní rárá. Mo dẹ̀ rẹ́ni tó fẹ́ fẹ́ mi ní ṣùlọ́kà tó dẹ̀ love me. What was I supposed to do?
Orí iṣu lọ́kà iná ṣì ni. Má gbàgbé pé mo rántí pé registry ló lọ o. Iṣu lọ́kà yẹn ò tí ì ṣe dé ni. That aside. Last meeting tẹ̀mí àti ẹni gbogbo narratives ẹ̀, it point to the fact that pé ọmọ tó bí ọmọ mi ni.
How dare you? Kí ló jẹ́ yóò tó máa sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ yẹn? You don't talk to me like that.
Bring it on. You've now grown wings. Look at you. You're not even ashamed of yourself. You even raising your voice. Bí kú ló lóko bí tàkúté ni. Èèyàn kájọ mọ̀ láàárín màá tiẹ̀.
You don't tell me such. O lè wojú mi kó máa sọ trash fún mi.
Kí ló dé báyìí? Kí ló fárú ariwo yìí? Ayọ̀ mi pọ̀.
Ah, mami.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣèwọ àtìyàwó ẹ̀gbọ́n ẹ̀?
Ní kẹfì léèrè.
Are you working out on me? Fèyí. Kí ló ṣèwọ àti bàbá ọkọ ẹ̀? Kí ló fariwo? Kí ló dé?
Mummy mi mọ nǹkan tí mo ṣe fún bàbá ọkọ mi, mi mọ̀.
Bí wọ́n ṣe fẹ́ sọ mí di wèrè láàárín yín ni. Ẹ abẹ̀rẹ̀ lọ́wọ́ yẹn sìn, ó ní wọ́n ní kí n bá sọ̀rọ̀, ìwọ ní kí n bi léèrè. Ó bínú lọ, àbí wọn náà ló mọ nǹkan tó ṣe fún. Ṣé kò ní sí wọn tẹjọ ṣe fúnra yín? Ẹ̀kọ́ ṣàdédé kí ariwo mọ́lẹ̀ máa pamọ́ra yín ni. Ẹ̀gbọ́n yín bí ajá, kí ló gbà, kí ló ṣe fún, kí ló gbà lọ́wọ́ ẹ̀?
Mi mọ̀. Mi mọ̀ nǹkan tí mo ṣe fún bàbá ọkọ mi, mummy ẹ ṣáà máa bá mi bẹ̀ wọ́n.
Kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So kò ní nǹkan tẹ́ ẹjọ́ fà rárá, ó kàn wọlé ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ wàhálà náà ni. Ó dà. Ẹ ní sọ mí di wèrè torí nǹkan tó lè fẹ́ lẹ́yìn sí mi ò mọ̀. Ariwo yín fatafata ló gbé mi dìde lókè.
Kí ló ṣẹlẹ̀ sí òun bínú jáde, ó ní wọn ni kí n bá sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Ìwà níwò ọmọ tó ṣe fún un, ṣé kò ní nǹkan tẹ́jọ ṣe fúnra yín? Ẹ kàn bẹ̀rẹ̀ sí ní gbómọ́ra yín bí ajá ni.
Wọ́n ló ń gbó mọ́ mi, mọ́mí, wọ́n ló ń gbó mọ́ mi.
Kí ló lò ṣe fún un? Kí ló lò ṣe?
Ṣé ẹ̀ lásìkò lápè mí pé ìyá
Bàbá ọkọ mi, kó má bàa sí mi. Ẹ wò wọ́n ní kí tòbíà tó dégbò Olúgànbẹ là á ké sí. Ẹ wò ó, ṣe rí, èmi ò mọ tí ẹ fẹ́ ṣe sí ọ̀rọ̀ ẹ̀yìn Ayọ̀mípọ̀ o. Ah, ṣé wọ́n bímọ ni mo bímọ ni kókó má yọlé ayé lẹ́mìí mi, wálẹ̀ ẹ ti fẹ́ pọ̀ jù fẹ́mi mi.
Tó ti jẹ́wọ́ bíbí mọ́ sí ni.
Ìbàjẹ́ pé jẹ́wọ́ yẹn ṣé kò dáa. Èyí tá a ní kòkò bú ẹ̀ bọ̀, ó kọ̀ kò bọ́, ó lòun lè bọ́ gba abẹ́rẹ́ nínú òkùnkùn. Ìyàwó ẹ̀gbẹ́ ṣe bí yẹn ló wá kí wa, èmi dẹ̀ wà lókè. Ẹ wo àyà mi tiẹ̀ ti já, torí mi mọ̀ pé ẹ̀gbọ́n ti dé pé wà ń sálẹ̀ òǹjókòó dé mi, ojú oorun ni mo ti gbọ́ ariwo alámúrò pé mò ń la tábàrí mo ti ṣe sáré jí kàtàkàtà lójú oorun. Ló bá di pé ìyàwó ẹ̀gbọ́n ló bá níbí ló bẹ̀rẹ̀ sí ní bá fa wàhálà. Ẹni tí ìṣe pé wà á ti ẹjọ́ ríra rí kí òye wá gbọ́ wípé ìyàwó òun wá sí ló wá kí wa o, àbúrò òun kì í mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Ẹ tẹ̀ ṣàlàyé fún wọn kí la fẹ́ pé dáadáa yẹn sí. Òun àtẹ̀gbọ́n ẹ̀ náà kò rí kò sùn wọn kiri ra wọn sójú ni ìyàwó tún wá ó tún fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa bá yẹn ṣòrogún. Irú wàhálà wo nìyẹn?
Ń bọ̀ ìdúró náà ń bọ̀. Ẹ̀sọ́ ọ̀nà ni.
Ṣé ẹ̀gbẹ́ lẹ́yìn tí mo ṣe fún bàbá ọkọ mi? Ẹni ṣọ̀nà ni. Ṣódìgbà tó bá mú yẹn gba sí tó bá nà èyí tó ṣe fọmọ ọlọ́mọ gan ṣé kò ti ju kó nà lọ. Mo ní mo béèrè pé kí ni nǹkan tó fa wàhálà láàrin wọn, kò rẹ́jọ́rò kó tó ṣe lọ́mọ yẹn bínú jáde lọ níbí. Tó yẹ bá máa pè sí tó bá máa bèrè sí aláìwọ̀ ni mo fẹ́ ṣe fún mi, ìmọ̀ nǹkan tó lọ́mọ yẹn ṣe fún kó máa ń bínú sódì ṣáá ni. Kí ló dé wọn bá lórí kí n ròyàn mọ́? Ẹ kìlọ̀ fún o, bàbá kọ́ mi, ẹ kìlọ̀ fún o. Tẹ́ ẹ bá kìlọ̀ fún ẹ wò má bá jára yín máa kọ́ o, kó má jọ̀dé ayé lẹ́mìí mi o. Ààbù kí ló dé ti ṣe.
Wà á bí ní ti bá sí. Ṣé torí ọjà kan bílẹ̀ lọ wí ọmọ abí ń sọ́mọ? Kí ló ti ṣe báyìí? Ẹ́ kí ló ti ṣe? Kí ló ti ṣe? Ẹ ṣe bọ́ ṣe sórí nìyà kí sórí ni. Kí ló ti ṣe? Sọ àlè jáde lé ni. Ẹ ṣe irú ọ̀rọ̀ wo ni? Ìwọ máa ní kó ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ láàrin ọmọ sọ́mọ náà fi sùúrù yanjú ọ̀rọ̀. Ọ̀làyọ̀ ọmọ abínú sí lórí ọ̀rọ̀ wo?
Bàbá ọkọ mi, mo ti ṣe sùúrù tó fún un.
Wà á túbọ̀ ṣe sùúrù ni.
Mo ti ṣe sùúrù fún tó torí lọ́wọ́lọ́wọ́ inú bí èmi fúnra mi sí o, inú bí mi sí o. Ṣé ní kẹ́ ẹ sọ fún kó má pa mí, kó má gbẹ̀mí lẹ́nu mi?
Ẹ burú ẹ burú ẹ burú bí wọ́n ń bí ọ kọ́ lálẹ́ bóde mẹ́ lálẹ́ bóde.
Ṣé ń tẹ́yìn tún máa sọ ni?
Ní wọ́n má bá mi sọ kọ́dà tó ti jáde.
Ẹ má bọ̀ ọmọ yín sọ̀rọ̀, ṣe ti gbọ́? Ẹ má bà sọ bóyá mi ò gbìyànjú tó nínú ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀gbọ́n yín. Ẹ látọ̀dọ̀ èmi nìkan ni mo dá fa tí mo dá kan, kí ló dé ṣó fẹ́ pa mí ni? Inú ilé yìí ajá ṣojú èmi pẹ̀lú ẹ̀ṣẹ̀. Ẹ yẹ má pé ká má bà sọ níbi tó bá ti ń gbọ́. Ẹ má pé o. Tọ́lá báyìí náà sọ sí ẹ̀ ń bínú lọ, bóyá ìyẹn ló máa yanjú ọ̀rọ̀ ni, ẹ ṣàlàyé fún mi. Ọmọ akáká ti rí ká òbóníbodè ṣe dáadáa, òbóníbodè lọ́bìrì ìjà kalẹ̀, ọdúnmìrìngì ṣọláàdẹ, ìyẹ̀rú ọ̀kín, ọmọ ọlọ́fà àmọ́jọ, ọ̀làlọ́mí ọ̀bẹ ṣojú oko, ìyẹ̀rú ọmọ olóláàrẹ, ọmọ pínre láàrẹ, ikún gbọ́dọ̀ jùkàn nílé ọlálọ́mí, tí kan bá jùkàn lé bàbá tó bí ọlọ́mọ, ogun ní kó já bàbá wọn. Ọlálọ́mí abiṣojú oko, ìjàkadì lóru tọfà. Ọmọ ìjà kan ìjà kan tí wọ́n jà lọ fàlẹ́ ọlálọ́mí lọ́jọ́ sí. Wọ́n ló ṣojú ta ni? Mo ló ṣojú ebè, ó ṣojú poro nínú oko, ó ṣojú ilá kẹrùrù kẹrùrù, èrè ni láfàkalẹ̀, bàrà ní láyé gbèrègbèrè lóko, ọkà ní lákànrú kànrú lóko, ìbá ṣojú olóko, ìbá làwọn ọ̀kìn ọlọ́fà ló lọ́fà, ọ̀kìn ọlọ́mọ ló lọ́mọ, gbẹ̀ngbẹ̀lẹ̀kú ará yòóbù ṣán, ọmọ tí mo ló lọ́lá, tí mo ló lóko, àṣà ìmọ̀ró, àṣà ìmọ̀pé, àṣà ìmọ̀kín, kí dorí àgbàkodò nílé ọlálọ́mí. Ọ̀kan ni méwúrẹ́ wá bóun fẹ́ lọ dòkun, bẹ́ẹ̀ irọ́ ni kò lè dòkun. Ọ̀kan ní kí n bá gùtàn bọ̀ lọ́jọ́ wá bóun fẹ́ lọ dọ̀sà, bẹ́ẹ̀ irọ́ ni kò lè dọ̀sà. Ọ̀kan ní kí n mú màálù wá bóun fẹ́ lọ dàgùn lọ́ba nílé ọlálọ́mí.
Gbẹ̀ngbẹ̀lẹ̀kú ará yòóbù ṣán ọkọ mi.
Yes, ma. Yes, ma.
Nǹkan kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ o.
Mo ń gbọ́, màmí.
Mi ì dẹ̀ fẹ́ kó parọ́ fún mi.
Yes, ma.
Ìjọ́sí tí mo bá wà àtìyàwó ẹ̀gbọ́n ẹ̀ níbi tẹ́jọ́ ń ṣègbọ́n mi sí omi ọ̀tún. Ìjọ́ yẹn tí mo béèrè pé kí ló ṣẹlẹ̀, kàkà kó fún mi lésì, ṣé ló bínú lọ? Mo dẹ̀ bí Fèyí náà, ó náà ní kò sí nǹkan kan, pé òun mọ nǹkan tó ń ṣe fún un.
Yes, ma.
Ọkọ mi jọ ṣàlàyé fún mi. Ṣé ìjọ́ yẹn tó dé, ṣé kò kí ẹ ní àbí kò kí ẹ, kò fún ẹ ní respect àbí ọ̀nà tó deserve? Má bá wí.
Yes, ma.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ẹ ti ju bẹ́ẹ̀ ṣe ń sọ o. Fèyí ò lè sọ̀rọ̀ fún yín, màmí. Gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí, Fèyí ló fà á.
Wàhálà èwo?
Ọmọ tí Fèyí bí tó pè lọ́mọ oyè, ọmọ mi ni.
Ayọ̀mípọ̀. Orin egúngún ni mo dá tòrò ló ń gbé. Ṣé o ò gbọ́ béèrè tí mo bí ẹ ni?
Màmí, mo gbọ́ yín dáadáa.
Ẹ kí ló wí?
Èmi ni mo lọ́mọ. Jọ mí lójú, ọmọ mi ni. Ẹ rántí bí ọdún 2 mẹ́ta sẹ́yìn, màmí, tí mo mú ìyàwó àfẹ́sọ́nà wálé.
Ẹ̀ẹ̀kan náà ló mú yàn wá sọ́dọ̀ mi kó tó mú yàn.
Tàbí láàárín gàjì tẹ́ ń pe Pamílẹ́rìn.
Pẹ̀lẹ́ my dear, ṣàlàáfíà ni.
Yes, ma. Madam.
Kí lorúkọ o?
Feyisara, ma.
Mo Fèyí Ṣara, beautiful name.
Thank you, ma.
Though mi ríran rí ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi dáadáa o, ṣùgbọ́n mo jẹ́rìí Ayọ̀mípọ̀, mo mọ̀ wípé n tó dáa ló mú wálé fún mi. You are from where?
I'm from Ogun State, ma. Abeokuta, to be precise.
Ogun State, Ẹ̀gbá. Daddy àti mummy ẹ̀ ńkọ́?
Wọ́n wà dáadáa, ma.
Àwọn méjèèjì wà.
Bẹ́ẹ̀.
So what do you do for a living?
I'm IT personnel. I work in an IT firm.
Okay, that's good. Báwo ni Ayọ̀mípọ̀ ṣe jẹ́ sí ẹ?
Màmí, afẹ́fẹ́ àwa ni.
Okay. Ọ̀dà, ìgbó àtòrú ẹ̀ ló ti rí yìí o. Ló bàbá ẹ̀ ti ṣaláìsí, àmọ́ bàbá kú, àwọn bàbá tún kù fún un. As in ẹ̀gbọ́n bàbá, àbúrò bàbá. Ṣó ti yé, èmi ni mo dẹ̀ bí nǹkan mi. Anytime tó bá ti wá ṣe nǹkan kan tó bá dùn ẹ́, kò má hesitate láti wá fẹjọ́ ẹ̀ sùn mi. And kó tó lọ kó rán mi létí, kí n fún ẹ ní nọ́mbà mi.
Thank you so much.
Or kó gba lọ́wọ́ fún ẹ, you're welcome. Lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe yín ní ọ̀rẹ́ ara yín dalẹ̀. Èṣù ò ní kú sáàárín yín o. Ọlọ́run á bá mi fi ọmọ alálùbáríkà, á bá mi fi ta yín lọ́rẹ. Bọ̀ wá ṣe favour kan fún mi.
Okay, ma.
O sì máa padà wá. Mi ì rójú ẹ̀ dáadáa o. Kò yẹ torí iye ojú.
Pamílẹ́rìn dáa, kó mú gíláàsì sí yín wá náà.
Ẹ mà, òótọ́ máa tẹ̀ ní. Pamílẹ́rìn! Pamílẹ́rìn!
Màmí, ẹ wò, ìyàwó ni. She said to stay. Ìjọ mi àtúpadà ọjọ́ tí gíláàsì bá wà available.
Anyway, that's a fact. Pẹ̀lẹ́ my dear.
Ṣé ń Fèyí ṣaráì náà ló gbóyún tèmi kúrò lẹ́kọ̀ọ́ lọ gbé fún bọ̀dá mi lábújá?
Ọmọ tiẹ̀, oyún, àti pé oyún Fèyí gba oyún lọ́dọ̀ tiẹ̀, ó wá bí oyún yẹn fún Oyèbádé.
Bẹ́ẹ̀ ni màmí, ọmọ yẹn gbóyún kúrò lẹ́kọ̀ọ́ ni. Ó gbóyún kúrò lẹ́kọ̀ọ́ ló lọ gbé fóyè.
Wàhálà dé o.
Ìjọ tó ti dénú lé ni mo ti mọ̀ pé ex girlfriend mi ló yẹ fẹ́. Mi ò dẹ̀ fẹ́ wàhálà fún yín, mi ò. I love my brother, I love my mother too. Mi ò fẹ́ jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀. Mo dẹ̀ pín sẹ́gbẹ̀ẹ́. Ọ̀rọ̀ ẹ jẹ́ kó wà láàárín mi àti ẹ forever. Ìyá ìgbà tó dẹ̀ ti pé prophecy wà pọ̀ ọmọ kan ni máa bí, mo ti bímọ síbì kan ni mo kàn ṣáàjókòó wò pé mò ń ṣe oníranù. Ojú kan la tọ gbogbo ìtọ̀ yìí sí. Ọ̀dọ̀ ẹ̀ náà ni. Nǹkan tó fa wàhálà tó wà láàárín mi àti ènìyàn, màmí.
Orú mú mi, orú mú mi, orú mú mi o. Ọmọ dáràn. Ayọ̀mípọ̀. Ọmọ tó wà lọ́wọ́ Fèyí.
Bẹ́ẹ̀ ni màmí.
Ìwọ ló lọ́mọ.
Ọmọ mi ni.
Tó lọ gbé fẹ́gbọ́n ẹ̀.
Ọmọ mi ni.
Níbikíbi tí ń bá ń rè, Èdùmàrè máa pè tèmi ní ààyè.
Ah! Ọmọ ti báyé jẹ́.
Ayọ̀ mi kó kún, ayọ̀
Ọmọ ti báyé jẹ́.
Oní mi ò ṣe fẹ́ sọ̀rọ̀ fún yín o, màmí.
mi pọ̀ sí i níbikíbi tí ń bá ń rè.
Kí n bẹ́gbẹ́ pé láwùjọ. Ọ̀rọ̀ mi kò dayọ̀, máa pa mí lẹ́kún, máa jẹ́ kí tèmi ó gbé.
Mo ti dé.
Ṣé tèmi nílé Èdùmàrè, ayọ̀ mi kò máa pọ̀ sí i.
Ìpè wo ni ká ṣe fẹ́ni tí kò kú pàyà jẹ? Ṣé kó má bínú ni àbírú ọ̀tún ní ìṣẹ̀lẹ̀ mọ́? Ó lágbára o.
Wá, kò sí ìpẹ́ kankan tẹ́ fẹ́ ṣe fún ẹni tí ìkòkò pààyà ẹ̀jẹ̀ ju kó ṣìpẹ̀ lọ fún ẹ.
Kí ló ń ṣẹlẹ̀ here? I didn't get that.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kò sí fún kankan tó wà nínú òròmọ adìyẹ táwòdì òkè ò mọ̀. Gbogbo nǹkan tí ìwọ àti mọ́mì sọ, ọwọ́ mi báyìí lè sọ sí. Ayọ̀ mi pọ̀ pẹ̀lú bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Ìwọ, so o ti bímọ síta.
Oh my God. Mi ò, it wasn't intentional. Mi ò mọ̀. It was in the past. Maybe mo ṣàlàyé ọ̀rọ̀ ọmọ kan fún ẹ tí mo ní àjọ ń ríra ńgbà kan. Mi ò mọ̀ pé gbóyún kúrò lẹ́kọ̀ọ́. Mi ò mọ̀. I wouldn't hurt you.
Ọkùnrin, kí ló dé tó jẹ́ pé nǹkan kan náà ni gbogbo yín káàkiri ayé? Kí ló dé tó jẹ́ pé ẹ kì í nítẹ̀lọ́rùn? Kí ló dé tó jẹ́ pé ẹ lọ́rùn rárá? Ẹ ní human feelings. Tara yín nìkan lẹ máa ń rò. Mo sọ náà, mo sọ, mo ní ọ̀rọ̀ àìrọ́mọbí wa, mo ní kò ká ẹ lára. Kò nítumọ̀ kọ́kọ́ sí ẹ. Nítorí pé ìwọ ti lọ́mọ tiẹ̀ síta bí. O kàn jẹ́ kí mi máa waste time mi níbí báyìí, ó jẹ́ kí n máa waste life mi dànù. Ìwọ ti lágbẹ́kẹ̀lé níta bí?
No. No, not at all. It was in the past. Mo ṣàlàyé fún ẹ. You are not looking at this from my angle too. Also see me then no buyọ̀ sí. Same lady ló níyàwó yẹ.
Ayọ̀mípọ̀, kí ni kó tó tún fẹ́ kí n ṣe fún ẹ?
No, I didn't do this intentionally. It was in the past. I'm serious.
Pẹ̀lú bí mo ṣe wà lóyà sí ẹ tó.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá.
So torí pé mi ò rọ́mọ bí, ò dé lọ bímọ mi síta.
You know I can't do it. I can't do it.
It's okay. No problem.
I can't stand to hurt you. I'm serious. The way mi ò mọ̀, not intentional.
Níbikíbi tí ń bá ń rè, Èdùmàrè máa pè tèmi.
Mi ò gbọ́ nǹkan tó ń sọ. Sọ fún mi pé kò rí bẹ́ẹ̀. Ipe nǹkan ni mo lọ́mọ. Bá mi sọ̀rọ̀ náà.
Ọmọ ẹjọ́ mi kọ́ ọ. Láti mo wà lẹ́kọ̀ọ́, mi mọ̀ bóyá ti wà lára mi. Tí mo máa fi dé Àbújá. Látàdé lọ ṣe test, tá lọ ṣe test. Mo wá rọ lọ́kọ̀ ara mi. Mo ṣe calculations. Mo rí pé mo ti lóyún látẹ̀kọ́. Mo sọ fún ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ló wá ní pé kí n dákẹ́ kí n má sọ. Ó ní pé mo ti rẹ́ni tó fẹ́ fẹ́ mi ní ṣùlọ́kà, ṣé mo tún máa wá lùsẹ̀ what I've been praying for. Ọkọ mi tó dẹ̀ mọ̀ pé mo love I didn't want to lose you.
Ipe mi kọ́ ni mo lóyún tí mo ti nọ́ọ̀sì látọjọ́ yìí. Ipe mi kọ́ ni mo ní ọmọ tí mò ń tọ́. Tí màá tún dé tí wàá sọ pé daddy is back. Èmi kọ́ ló lọ́mọ tó ń tì mọ́ mi láyà tó ní lọ bá bàbá ẹ̀. Ó dẹ̀ mọ̀ nínú ara ẹ̀. Ipe mi kọ́ ni mo ní. So reason tó fi sọ fún mi pé ká kúrò níbí ká padà sí Àbújá nìyẹn. Fẹ́yí. Ah. Ah.
Mo máa bímọ. Ayọ̀mí pọ̀ fẹ́ fẹ́ mi ní ṣùlọ́kà. And when I met you, you showed me love and you were willing to do everything for me. Ìgbà tó accept pé ó máa fẹ́ mi ní ṣùlọ́kà. Mi ì dẹ̀ fẹ́ kó jẹ́ pọ̀ ròyìn yẹn ló tún máa jẹ́ kí n lose ẹ̀. Ni mo ṣe gbọ́ advice ọ̀rẹ́ mi pé kí n má sọ fún ẹ, ọkọ mi ṣàánú mi. Mo kúkú ṣe máa rí lélẹ́yìí, ṣàánú mi.
Fẹ́yí. Ayọ̀ ló ní ọmọ. Ayọ̀ àbúrò mi òun ló ní ọmọ tó wà lọ́wọ́ wa. Àbí? No problem, ṣe ni.
Mi mọ́mọ́.
Ibi tí ìjà ti máa dé nìyẹn. Orí pé mi ò bínú. Orí pé mi ò fọwọ́ kàn ẹ́. Mi ì nóbìnrin rí láyé mi. Mi ò fọwọ́ kàn obìnrin. Kò sí.
Máa mo ìfẹ́ fọwọ́ kàn mí, mi ì lè fọwọ́ kàn ẹ́. Kàn shake me. Thank you.
Má jẹ́ ń di ẹ lọ́wọ́ mú, má jẹ́ ń di.
Just shake me. Just shake me. Fèyí, ohun tó lè dìjà nìyẹn o. Ohun tó lè dìjà láàrin mi àti ẹni, no problem. Just shake me. Thank you. Ṣé ibi tó ti bẹ̀rẹ̀? Mo dúpẹ́ ibi tó bá dé.
Fẹ́yì! I don't want to lose you. Ọkọ mi ṣàánú mi. Mo dáràn, mo sì padà ṣiṣẹ́ o. Ayé mi ti padà bàjẹ́ o, mo dáràn. Wọ́n ti fọwọ́ ara mi ṣe ra mi ní mọ́mọ́.
Oh, mọ́mí, ẹ jẹ́ kí n tètè máa lọ.
Be my dear.
Yes, ma.
Ọmọ ọlọ́fà mọ́jọ. Ọlálọ́mí àbíṣíjẹ́ kan. Ọmọ ọlọ́fà mọ́jọ. Ọlálọ́mí ọmọ olóòláre, ọmọ pínrin láàre.
Mọ́mí.
Ikú ò gbọ́dọ̀ jù kàn nílé Ọlálọ́mí. Tí kan bá jù kàn lé Ọlálọ́mí, ogun ní kó jalè bàbá yín. Ọlálọ́mí àbíṣújó kọ ìjàkadì lóru tọ̀fà. Ìjà kan ìjà kan tí wọ́n jà lọ́fà ní Ọlálọ́mí lọ́jọ́sí, wọn ló ṣojú ta ni? Mo ló ṣojú ebè, ó ṣojú poro nínú oko, ó ṣojú ilákọ̀ọ́rù kan ru lóko, èrè ni láfàkalẹ̀, bàrà ni láyé gbirigbiri lóko. Mo ti sọ pé tí bá ti ń kì kankan nínú ọ̀wọ́ àtàbúrò ẹ̀, kẹ́ ẹ máa ná mi lówó ni. Ah, ṣé mi jẹ́ gẹ́gẹ́ bí ìdílé ọlọ́fà ni?
Mọ́mí, ẹ ní láti máa rán mi létí.
Yes.
Bẹ́ẹ̀ ṣe ń kí mi yorí mi ti ń wú and I need to see something.
Owó ní kò ná, owó ní kò ná fún mi, owó ní kò ná.
Oh.
Ah, ọkọ mi,
Yes ma.
Báwo ni?
ṣàlàfíà pẹ̀lú bàbá mi.
Ṣé wàá okay?
Yẹ̀rú ọ̀kín, ọmọ ọlọ́fà, ọmọ akáká ti rí ká, òbóníbodè ṣe dáńdán, òbóníbodè lọ́bìnrin ìjà kalẹ̀, òdúmìrìn gíṣọlá dẹ.
Yes ma. Oyè báwo ni? Yes ma. Ẹ ṣé màmí, mo jẹ́rìí yín.
Káàbọ̀ bàbá mi. Ẹ̀yin Ayọ̀, nǹkan tí mo pè wá àti ẹ̀gbọ́n ẹ̀ fún ìgbà tó tètè dé, mo ti ṣàlàyé fún torí ojú mi gangan náà ṣe pé ó ní emergency láti wá attend sí, àdẹ̀ lè dá dúró, ṣùgbọ́n as if a life is at stake, am I right? So kò ní lè máa lọ. Ṣé bí wò kánjú lọ?
Àmì ìkanjú lọ. Mi ìkanjú lọ.
Màá máa ṣàlàyé fún ọ kó farabalẹ̀ pẹ̀lú mi. Má dẹ̀ ní kò sùn tìmí náà, kò sí problem.
All right ma, yes ma.
Kò sí problem, pẹ̀lẹ́.
Mọ́mí,
Yes.
ẹ notice ìgbà tí Ayọ̀mípọ̀ dé, ẹ rí bó ṣe kí mi.
Ṣó kẹ́ bá kankan?
Tẹ́ bá rí yẹn, ẹ wo bó ṣe ń wọlé nísìn, ó ń pòṣe sí mi. But mọ́mí, ẹ ń jẹ́ kó yé mi wípé mo jù lọ, mo dá yé síwájú ẹ̀. But why tó wá fẹ́ rúdù sí mi?
Oyè. Mo ti sọ fẹ́ pé kì í ṣe gbogbo àṣìṣe àbúrò ẹ̀ ló máa máa fi ojú sí ẹ́. Wò ó, sórí àgbà ló ń gbà ó. Sórí gbogbo ohun tó bá ṣe fún ẹjọ́ ọkọ mi ṣàfi ṣòsìn kò fi kíra. Ó dẹ̀ mọ̀ pé mi ò kí ń fi gbé. Ṣé tí n bá wọnú ilé lọ́sìn, mo lọ bá ní. Wọ́n náà mọ̀ ìyá tó ní.
Oh, mọ́mí, mo fẹ́ yẹ kẹ́ mọ̀ pé ẹ̀yin lè dá ògbólé lẹ̀ o. Ẹ̀yin lè dálẹ̀ because gbogbo time tí tó ń rù sí mi, ẹ bá wí. And again, èmi àti yín bọ́ta lólé nísìn, mo lọ bí iṣẹ́, ó bẹ́ ṣe ń kí mi, ó dé nísìn, ó níbi tẹ́ kì mí dé, ẹ ó bẹ́ ṣe mú òun tẹ́ kì deeply. Mọ́mí, nínú àwọn méjèèjì, ẹnìkan ṣètò yín ju ẹnìkan lọ ni, àbí ẹ láìka ọmọ kan jù kan lọ?
Òye, báwo ló ṣe máa sọ̀rọ̀ báyìí? Ọlọ́run jẹ́ kí èmi fẹ́ràn ọmọ kan jù kan lọ o. Mi ì dẹ̀ nífì kankan kan láyé mi. Ṣé orí lórí ọ̀rọ̀ oríkì yẹn, èmi máa wá ṣe nǹkan báyìí o. Ṣé orí lóòótọ́ ọmọ ìdílé ọlọ́fàmọjọ lẹ́yìn méjèèjì kò yẹ, àmọ́ ṣé orí ìtìpìtì wípé mi ì mọ oríkì ìdílé ti bàbá tiẹ̀ dáadáa, ṣùgbọ́n mọ̀pọ̀ ọlọ́fàmọjọ kan náà lẹ́yìn méjèèjì. Ó ṣàmọ̀pọ̀ ọmọ ìlú kan náà ni bàbá tó jọ bẹ́ẹ̀ méjèèjì, àmọ́ bàbá tiẹ̀ wọ́n tún dìdí ní oríkì ìdílé. Oríkì ìdílé yẹn gangan ni mo fi máa ń kì yẹn ń lọ́mọ akákàtìríkà yẹn.
Oh, mọ́mí, ẹ ní láti bá a sọ̀rọ̀. A gbọ́dọ̀ má ṣe bí ọmọ ìyá Hausa, ká máa ríra wa sá, ká máa ríra wa bínú.
Má bínú ọkọ mi, gbogbo tó bá ṣàṣe fún ẹ, wo tèmi ni kó máa wò, kó dẹ̀ wọ́n pàbúrò ẹ̀ náà ni.
All right, ma. Problem.
Àbọ̀njú àbúrò ẹ̀ ni.
No, I jowú kẹ̀. Ẹ wò, ẹ jẹ́ kí èmi tètè máa lọ wọ èèyàn dóde mi.
Mo fọlọ́run sí ẹ.
All right, mọ́mí.
O ní sábẹ́rẹ́ gún o, Kristian wà pẹ̀lú ẹ o, pẹ̀lú ọkọ mi.
Yes, ma, àmì ma.
Màámi, màámi, ṣé kò ń ṣọ̀rọ̀ àwọn ẹ̀gbọ́n mi lẹ́ ń rò báyìí?
Pa mí lẹ́rìn, ṣé kò tó rò ní? Gbọ́ná, Èyí tó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé kádàrá ni kí n pè ní àbáyànmọ́? Ẹ́ olúwo ni mo mọ̀ tí mo fẹ́ kọ sí gbẹ̀du tó ń ṣẹlẹ̀ báyìí. Ọ̀rọ̀ táyé ò gbọ́dọ̀ bá mi gbọ́, kì í ṣe tó gbọ́dọ̀ gbọ́ lẹ́nu mi ń tà.
Màámi, ìwé mímọ́ sọ wípé díẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ.
Ìwé mímọ́ náà ló tún sọ fún wa pé tá a bá pàṣẹ fún òkè, ó ní á ṣídìí. Ẹ́ ní kò sí nǹkan tá a béèrè tọ́lọ́run ò lè ṣe. Olúwo ni mo mọ̀ tí mo fẹ́ kọ sí gbẹ̀du ilé tó wà nílẹ̀ báyìí.
Màámi, àdúrà ni ọ̀pá Kristẹni láti fi bá Ọlọ́run rìn.
Àmọ́ mo mọ̀ wípé tó bá jẹ́ tàdúrà náà ni, a ló ń jẹ méjì nínú ilé yìí, àárọ̀, ọ̀sán, alẹ́. Mo dúró pé tí mo bá jí tọ̀ lóru pàápàá, màá gbàdúrà ṣáá ni. Ẹ́ mi ò sún sí nǹkan míì náà tá à ń ṣe, ṣé bá gbàdúrà náà. Ẹ́ àmọ́ kò tiẹ̀ yé mi, wọ́n máa jẹ́ káyé ṣe yẹ̀yẹ́ mi lórí àwọn ọmọ yìí. Ẹ́ ọ̀rọ̀ tí ò ṣe sọ síta káyé gbọ́.
Bẹ́ẹ̀ ni màámi, ẹ jẹ́ á gbàdúrà. We will never give up. We keep praying.
Hey. Mo ti gbọ́, ó yá, ó ti yá.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Ayọ̀mípọ̀, sórí ìjókòó yìí mi ì fẹ́ fi gba ẹnì kankan lásìkò. Wọ́n ní bá ti ṣe là wí, ẹnìkan kì í yànnà ẹ̀ lódì. Èmi ni mo bí ìwọ pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀. Ó dẹ̀ délé ayé ló bá, ó láyé dùn ló ní kó máa bọ̀. Ìjókòó yìí, àṣẹ ni mo fẹ́ pa. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ni kankan yẹ àṣẹ yẹn wò. Nǹkan tí mo fẹ́ ni mo fẹ́ kó wá sí ìmúṣẹ. Ọmọ ẹ, yeah, I agreed pé wọ́n lọ ní ọmọ. Àmọ́ mi ì fẹ́ kó kúrò lákàtà oyè rárá. Fọmọ sílẹ̀ sọ́dọ̀ ẹni tó wà, ó ti mọ̀ ní bàbá, òun náà dẹ̀ ti mọ̀ lọ́mọ. Wọ́n ní ká pẹmọ́ nínú ilá, ká sè nínú làṣà, oko ẹmọ́ náà lẹ́mọ́ ṣe lọ.
Màámi, ẹ̀yin lẹ fẹ́ kọ̀rọ̀ ìdí ló mọ̀ọ́ká o. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ ọmọ tó wà lọ́dọ̀ òye tó jẹ́ ọmọ tèmi, máa gbélé ni o. Ọ̀rọ̀ ọmọ mi lélẹ̀ kì í ṣe mọ́ àti lásà o. That is the first fruit of my loin. Mi ò lè fi Báyọ̀ ṣeré o màámi. Mi bẹ́yìn lẹ lọ́dọ̀ wòlíì yín tán prophesy pé mo bímọ síta. Ọmọ náà la wá rí tán tẹ́ẹ̀tù fẹ́ jẹ́ kí n gbé lọ lé.
Ayọ̀mípọ̀, gbọ́ná. Ẹbí wo ni mo fẹ́ sọ fún ọ pẹ̀lẹ́gbẹ̀ẹ́ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mi ì fẹ́ kó di nǹkan tí gbogbo ayé mọ̀ sí. Ṣé nǹkan tẹ̀gbọ́n ẹ̀ ṣe tiẹ̀ kọ́ ni? Ṣé nǹkan tẹ̀ ṣe tẹ̀gbọ́n ẹ̀ kọ́ ni? Mo ní mi ò fẹ́ kó mọ́ kúrò lákàtà ẹni tó wà. Ṣé listen, ṣé ìyẹn erase fact pé ọkọ ló bímọ ẹ̀, ṣó erase ẹ̀ ni?
Màámi, ẹ já wa considerate o. Ṣé bẹ́ẹ̀ mọ kọ́ ọmọ obìnrin tó wà nílé, èèyàn kan náà ló bóun náà. Èèyàn kan ló bí, ẹ mọ̀ pé kò ní lè bímọ fún mi. Èyí tó dẹ̀ tí èyí tá a fẹ́ gbé lọ kó tẹ̀ máa rí nǹkan wojú ẹ̀. Kó máa rí nǹkan wojú ẹ̀.
Ìyá oyè, ẹ dákun, ó dàbí pé ń tó ń sọ òun ni òye ní pàtó. Ayọ̀mípọ̀, ohun tí ìyá ń gbìyànjú àti sọ òun ni wípé ẹ̀gbọ́n ẹ̀ ó ti gbà wípé tọ̀ ìwọ fúnra lára ẹ báyìí, ìwọ lọlọ́mọ, òun ọ̀bọ fà kò sì bọ́ fa wàhálà. Àmọ́ ohun tí ìjòkó yìí fẹ́ kó yọ gangan ni wípé ẹni tí ó wà ní ìjòkó yìí, òun ní ti ń tọ́mọ yìí bọ̀ láti kékeré tí gbogbo èèyàn sì mọ̀ pé bàbá ẹ̀ rèé. Jẹ́ àfi de jẹ́ àṣẹ lólúfimọ́ ń bẹ̀ kọ́mọ wà lọ́dọ̀ ẹ̀ títí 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 tẹ́ ẹ dàgbà dé sàkẹ́. Ńgbọ́ bá sì dàgbà dé sàkẹ́, èbókè òkú lòkú rè bàbá ọmọ ní ọlọ́mọ.
Màámi, kò jọ o. Ẹ̀yin lẹgbẹ́ bàbá tó ń rap wá sí mi, wọn tẹ́ ti gbé wọn wá o. Bọ̀ ní tí mò ń bá yín sọ lọ́wọ́lọ́wọ́ yìí, oyè, ṣé o ti rí ń sìn? Ìwọ ni mom favourite, ìwọ ni lẹ́yìn, wọ́n fún ẹ lówó, màámi, òun lẹ fẹ́ràn jù, ó ti di tán. Ah, màámi, ọ̀rọ̀ yín yé mi. Ṣé mi ò lẹ́bi bàbá? Tẹ́ pé bàbá Áfíríkà náà wà. Bàbá tí ó sọ Yorùbá, bóyá wọ́n pọ̀fọ̀ ní mi ò mọ̀. Mi ò fẹ́ sẹ́yìn kọ́kọ́ màámi. Oyè, gbọ́mọ mi fún mi. Màámi, if I should walk out of here, tó Yorùbá fún mi, tẹ́ bá fún mi dọ́jọ́ fún mi lọ́mọ mi, wàhálà so.
Kò sí wàhálà kankan, Ayọ̀. Tó bá jẹ́ pé èmi ni mo ṣì bí ẹ tí mo dẹ̀ jẹ̀ lé ẹ lórí, nǹkan tí mo fẹ́ ni mo sọ yẹn.
Bàbá Afrikana, ẹ bá ọmọ yín sọ̀rọ̀.
Mi ò ní jọ sọ jù bẹ́ẹ̀ lọ.
Ayọ̀mípọ̀ padà wá ń bí. Ayọ̀mí ní kò padà síbí. Ayọ̀mípọ̀, kò sí wàhálà ọkọ tó fẹ́ ṣẹlẹ̀. Ọmọ yóò kúrò lákàtà ẹni tó ti wà láti bẹ̀rẹ̀. Àbí kí ni gbogbo eléyìí?
Ẹ̀yin ìyá Ayọ̀, ṣebí ìwọ ń gbọ́ ohun tí ọmọ ẹ̀ fi mí wé? Èmi náà sọ pé mi ń rap, èmi ló sọ di Ọlámídé àti Wizkid tí ń rap káàkiri lẹ̀. Èmi lọ́tọ̀ pé ní Africana ó dé kọ mẹ́ta, èkó tíyà àti bàbá ò sọ mí ní wọ́n lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ wájú tèmi.
Ẹ wo bàbá ọkọ mi, ẹ má bínú. Ṣé bẹ́ẹ̀ ṣàrí gbogbo nǹkan tó pọ̀ jáde lẹ́nu Fẹ́mi tí mo jẹ́ yẹ náà?
Mo lè pa lẹ́nu mọ́ torí pé àlànà fọ̀hún báyìí ń ta láǹgbá, mo lè ní ọmọ sàn gangan mọ́ láyé ẹ̀ mọ́ sọ bẹ́ẹ̀.
Bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́ má ṣe, ẹ jọ̀ọ́, ẹ má ṣe yẹn. Èwo ni òkè sọmọ yín nínú méjèèjì?
Ó fẹ́ múná bí mi ọ̀pọ̀, ó fẹ́ múná bí mi. Ẹ̀yin oyè wo, ìwọ onírógùn káwọ́ lérí fẹsẹ̀ jẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni àgbà ni ọgbà náà ni ó sì fi sosùn ó fi para ni. Níbi tọ́rọ̀ dé dúró yìí, ìbànújẹ́ ò ní jẹ́ tiọ́, kò ní burú fún ọ, bẹ́ẹ̀ ni ò ní bàjẹ́ fún ọ. Sùúrù lọ́gbà o, torí pẹ̀lẹ́ kùtù báyìí la fi pàmò kùrú pẹ̀lẹ́. Fàkátì nǹkan lérí wèrè lọ ni o, mo lè palẹ̀ mọ́ kọ́ máa sàn kankan èmi mọ́ sọ bẹ́ẹ̀.
Irọ́ ẹ bàbá ọkọ mi, irọ́, ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ sábà mi fọ́n méjèèjì sẹ́bẹ̀ yẹn. Ṣé bẹ́ẹ̀ mi mo bí á gbọ́ màá bá sọ.
Ayọ̀ mi kó máa pọ̀ sí i. Ayọ̀ mi kó kún. Ayọ̀ mi kó máa pọ̀ sí i.
Ọkọ mi, káàbọ̀. Báwo ni meeting tẹ́ lọ ṣe?
Ọmọ ọ̀rọ̀ wọn ò yé mi bẹ́ẹ̀ yẹn o. They are just messing up my brain. Wọ́n wo tèmi because mo jọ́mọ tiwọn. How come they are not thinking about you?
Oh, me?
Yeah.
No, don't worry about me. I'll be fine.
Take that to the gods. Can...
My love, please calm down. Okùn kì í wó ruru káwa ruru. Sórí tọmọdé bá ń gégi nígbó, àgbà ló máa mọ ibi tó máa wú sí. You need to calm down with these people, please.
No, you're not getting it. I'm not going to be able to make you a mother. You won't be able to carry a baby here. It's more in here.
Ayọ̀mípọ̀,
Yes, dear.
as far as I am concerned, I love you.
I love you too.
I love you because you are my husband. You are my world, my life. I can't be without you. Mo dẹ̀ wá ń fàsìkò yìí, mo fi ń promise ẹ pé I'll always stand by you, no matter what.
Regardless of this.
Yes, my love. Come rain, come sun, in any stormy weather, I'll always be there for you till eternity.
Ìfẹ́ ṣe kókó.
I love you too. It's okay, baby.
Ìfẹ́ ó ṣe kókó. Bójúmọ́ ti mọ́, tọ́lọ́jọ́ ń kájọ, ẹ̀dá kankan ò mọ̀ bọ́lá yóò ti rí. Bójúmọ́ ti mọ́, tọ́lọ́jọ́ ń kájọ, ẹ̀dá kankan ò mọ̀ bọ́lá yóò ti rí. Àmọ̀ràn mi ní fọlọ́gbọ́n o. Pé kó
Mo mọ̀ pé mo ti hurt yín gan. I know I was stupid. Àmọ́ ẹ̀rù ló bà mí. Mo bí mo ṣe máa sọ fún ẹ pé oyún wà lára mi gbogbo gbà ẹ́. I love you and I still love you. I never wanted to lose you. I'm sorry.
Oh, love me. Torí tó bá love me ni, o ò ní gbóyún ẹlòmíì fún mi. Tó bá jẹ́ pé kúkú ti sọ fún mi nsìn pé I love your money, tí mo mọ̀ pé owó mi ló love ní ìgbà yẹn, ó pè mí ju kó ló love mi lọ ni.
Ah,
Ọmọ ọlọ́mọ. Tí ò bá ṣẹlẹ̀ ńsìn tó jẹ́ ọjọ́ iwájú ló ṣẹlẹ̀ nǹkan, kí ló fẹ́ sọ fún mi? Ó burúkú ló ṣe é. Èmi náà love ẹ gan. But eléyìí tó ṣe yìí lágbára jù. Ọmọ ọlọ́mọ ni mò ń tọ́ látijọ́ yìí.
sorry.
No problem.
I'm sorry.
Ah, kí ni mo fẹ́ ṣe?
Sorry. Sorry.
Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ bọ́ lọ́hùn ṣe báyìí?
Jọ̀ọ́ mi ni ó ṣàánú mi.
Kí ni mo fẹ́ bọ́ lọ́hùn ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe báyìí?
Let the foundation be strong for the righteous not to fall. Let the foundation be strong for the righteous not to fall.
Torí bí ìpìlẹ̀ bá bàjẹ́, kò máa sóhun tó lódodo yóò ṣe. Bí ìpìlẹ̀ bá bàjẹ́ o, èso ohun tó lódodo yóò ṣe. Ẹ jẹ́ ká ṣọ́ra kí ìpìlẹ̀ má bàjẹ́. Tí ìpìlẹ̀ bá bàjẹ́ o, kí lolódodo yóò ṣe? Ẹ jẹ́ Ilé tá a bá fi tọ́mọ, ìrìnà o. Ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹ jẹ́, ẹ jẹ́, ẹ jẹ́. Kí lolódodo yóò ṣe? Bàbá fi tọ́mọ lé, ó dájú ìrì ni ó wó.
Ayọ̀mípọ̀, ìgbà wo ló sọ̀rọ̀ ẹ di ọ̀rọ̀ tó ń rìn kiri lóru? Àti pé ìgbà wo ló bẹ̀rẹ̀ sí mọtí? Ó kí ń mọtí tẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Oh, you still here? Okay.
Yeah, I'm still here. Where do you expect me to go?
Oh, I never meant to say that. Ọ̀tọ̀ ní nǹkan tí mò ń rò.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Ó ń tàn mí àbí? Ó ń fi ọ̀rọ̀ tútù tútù bá mi lò, so mi ò ní lè. Ó yé mi nǹkan tó ń try àti ṣe. Anytime tí bá jáde kúrò nílé, mi ò kí expect kí n bá ẹnu lé padà. I can't imagine pé obìnrin wo ló máa gbọ́ òun lọ́kọ, ọkọ òun ò dẹ̀ lè fún lóyún, àbó òun ò lè bímọ nílé ọkọ tó dẹ̀ máa dúró. I always feel like okay, tí n bá ti jáde mi ò lè bá ẹ. Oh, notice pé máa ń yẹ wardrobe tí n bá ti kọ́kọ́ rí bí nǹkan yẹn ti ń. Kò sẹ́ni kó jẹ́ kí ká fi ṣírò ara wa wò. Kò sẹ́ni tó lè dúró ẹ̀. I know how passionate you are to have baby. Now someone told you, confirm it, that it is impossible for me to impregnate you. So mi ò kí rò pé máa bá ẹ ńlé. Ẹ kọ́ pé obìnrin máa ti lọ kí tó dé. Regardless of the love we have for each other, I need to take my mind off it.
Now I get you. So, gbogbo nǹkan tí mo máa ń bá ẹ sọ, that I will always stand by you, that I will never leave you, you don't believe me.
I don't believe it. I don't believe it.
And torí pé o mọ bí ìfẹ́ tí mo ní sí ẹ ṣe pọ̀ tó ni.
Mm.
Ayọ̀mípọ̀, I love you.
Mm.
I'll say it again and again. I love you. And I mean that from the bottom of my heart. Látijọ́ tí mo ti nífẹ̀ẹ́ ọkùnrin, mi tí nífẹ̀ẹ́ ọkùnrin bíi tiẹ̀ rí. And God sees my heart.
Really?
And I swear to that.
Mm.
Ṣorí nípa pé ọmọ kan lọ́lọ́run yàn ọmọ ẹ àbí kinní kan kinní kan.
Mm.
Èmi ò nígbàgbọ́ nínú ẹ̀.
Mm.
I tell you, èmi ò nígbàgbọ́ nínú gbogbo nǹkan tí wọ́n sọ yẹn. Because èèyàn làwọn, àwọn kì í ṣọlọ́run. Ọlọ́run ló ní àṣẹ lọ́dọ̀. Òun ló ní agbára láti yí búburú sí rere.
Mm.
Òun ló ní agbára láti yí kádàrá ẹ̀dá padà.
Mm.
Awòràwọ̀ tó ń lu sáfì, fìrífìrí lásán ló ń rí.
Mm.
Kò sẹ́ni tí Ọlọ́run bá ń fi hàn tán.
Mm.
Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tó máa ń jíṣẹ́ fún wa káàkiri káàkiri yẹn, fìrífìrí lásán ló ń rí.
Mm.
Wọn ò kí ń rí délẹ̀délẹ̀ nítorí pé wọn ò kí ń ṣe Ọlọ́run ọba.
Mm. Mm.
So my dear, please put your mind at rest.
Mm.
Okay?
Èmi nígbàgbọ́ o, ní tèmi ní tèmi o. Èmi nígbàgbọ́ wípé tí Ọlọ́run bá ṣì wà láyé, tẹ́mi ẹ̀ dẹ̀ ṣì wà láàyè, mo máa lóyún fún ẹ ní ọjọ́ kan. Àṣẹ Ọlọ́run ọba ni pé ká bí sí ká máa rẹ̀ sí. Ní agbára Ọlọ́run, ní agbára títóbi Ọlọ́run ọba tí mò ń ké pè, tí mò ń sìn ní gbogbo ìgbà, tí mò ń fi omijé ojú mi tí mo fi ń ké pè ní gbogbo ìgbà, mo máa ní oyún, mo dẹ̀ máa bímọ fún ẹ lágbára Ọlọ́run. So nínú gbogbo eléyìí tí wọ́n sọ yẹn, èmi ò nígbàgbọ́ nínú ẹ̀ o. Èmi nígbàgbọ́ nínú Ọlọ́run ọba, mo dẹ̀ di òpó ẹ̀ nìkan ṣoṣo mọ́. That is why I am still here with you and I will always be here with you.
Fisi, Hebrew 11:6. Without faith, it is impossible to please God.
Okay.
Ó yé mi. Àmọ́ ẹran ara.
All right, let's go to bed.
Are you sure?
Yeah, come.
I love you.
I love you. I love you more.
Ṣé mo mú fóònù mi délé?
Easy.
Ayọ̀ mi kó máa pọ̀ sí i.
Ah, Omojemi, thank God.
Ayọ̀ mi kó kún. Ayọ̀ mi kó máa pọ̀ sí i. Ayọ̀ mi kó kún. Kí n máa bẹ́gbẹ́ pé láwùjọ. Kọ́rọ̀ mi kó dayọ̀. Èdùmàrè máa pè tèmi níyà. Òòṣà òkè máa pè tèmi.
Kọjá mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Báwo dẹ̀ ni, báwo ni business?
Good, good. Glory be to God.
I can see that. Ṣé ò bínú pé mo ránṣẹ́ pé ẹ̀?
Not at all.
Oh. Ó ṣe díẹ̀ tá a ríra now, ṣé?
Yeah.
But actually, reason tí mo fi pè é lẹ́ni pé I have a piece of information tí mo dẹ̀ mọ̀ pé mo wà interested nínú ẹ̀.
Really?
Yes. I am glad to inform you that Feyi is married. Like, I know you don't know. And kò dẹ̀ ṣe pé ó marry lásán o. Ó ti bímọ fọ́kọ ẹ̀. So we can actually say she's settled, she's taken, and she's no longer coming back to you.
I know. It's no longer new to me that she's taken.
Mm.
Ẹ̀gbọ́n mi ló tún fẹ́. So gbogbo ẹ̀ ni mo mọ̀. And I will appreciate if you just stop pestering me and stalking me about this issue. I've told you categorically that I don't see us together. Gbogbo ètò ṣe lénìí síbẹ̀ ni pé kó tó dàbẹ̀ ni pé okay, ó ti lọ, so you have a kò lè ṣeé ṣe. And you can see mo fún ẹ ní respect tó tọ́ sí ẹ, ó pè mí, mo jẹ́ ẹ. Tí bá mọ̀ pé nǹkan tó máa sọ rẹ̀, mi ò ní wá bí. Sorry. Good.
I just thought you could actually consider the fact that she's no longer coming to you and
No, I don't want to lie to you. I've been sincere. I don't see us together.
but I like you.
I like you too, but not love. It has to be love for us to come together. Kò lè ṣiṣẹ́. And I'm not sorry to say it. I wouldn't want to see you again, yeah? Can I go, please?
But
Can I go? Can I at least go? I don't want to raise my voice. Ṣé mo lè máa lọ? Mo fọlọ́run bá bẹ̀. Please. And if you can actually erase me out of your system, it would have been better. Because you just pursuing, you're striving against the wind. Kò lè work. Hmm? I beg you in the name of God. Má jẹ́ kí meeting tó wáyé mọ́. Eh? I wish you well. Huh?
ẹ jẹ́ kí n tiẹ̀ bọ́lẹ̀.
I thought we rounded off. Kò tún sí nǹkan tí.
Allow me to go down.
Go please.
Surely àtẹ̀kọ́ mo ti rẹ́ tó ti jókòó síbí báyìí. Can I join you?
Oh, wifey.
Hello, Ayọ̀mípọ̀.
Hello?
Ó ṣì wá ń bẹ̀ yẹn náà.
Yeah, I'm cool. My cool anytime from now.
For crying out loud, why are you doing this to yourself? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí torí Ọlọ́run? Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló dé tó tún mọtí kiri? Ẹ́?
I'm sorry, seriously. I'll be leaving anytime from now.
I'm sorry, kí ló ń sọ? Ah ah! Ó ti ẹ̀rọ tèmi mọ́ tiẹ̀. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló lè tó ìtorí Ọlọ́run? Ṣó fẹ́ fọtí ṣe rẹ̀ léṣe ni?
I said I'm sorry. I'll be at home anytime from now.
Okay, now ìwọ náà wo time o. Wo time lọ́wọ́ ẹ̀. Wo time lọ́wọ́ ẹ̀ torí Ọlọ́run. Ilẹ̀ ti ṣú now.
Okay.
Start coming home now. Right now.
All right, Oshe. Thank you.
Anyway, I'm Oruyin. My wife is here, my wife is there, mama ṣe. Ó ṣe padà bọ̀ wá sọ́dọ̀ mi.
Ọlọ́run máa ṣàánú mi pẹ̀lú ọmọkùnrin báyìí. Ẹ́? Àbí kí ni nǹkan tí mo fẹ́ sọ? Kí ni nǹkan tí mo tún fẹ́ ṣe láti fi convince ẹ otherwise? Èmi tó ń torí ẹ̀ mọtí tó ń sọ pé mo máa lọ, mo máa lọ, mo máa lọ, mo máa lọ. Èmi ni mi ò lọ yìí. O lẹ́rù ń bà ẹ́ pé màá fi ẹ́ lẹ̀, màá fi ẹ́ lẹ̀, màá fi ẹ́ lẹ̀. Èmi kẹ̀dẹ̀ ẹni mi ò fi ẹ́ lẹ̀ tí mo jókòó kalẹ̀ sínú ilé. Ah!
I brought the rock of my refuge. He has brought upon us.
Ah, mami.
Ọkọ mi, ẹ̀dá àbá mi,
Ẹ kúrò lẹ́ ma. Ṣé wàá pa?
ẹ̀rú ọ̀kìn, ọmọ ọlọ́fà.
Mami, ẹ forí kìí lẹ̀, ẹ forí kìí lẹ̀ for now. I'm not in for that.
Kí ló dé?
Mami, máa gbọ́mọ mi lọ́dọ̀ yèlé ni o. Ẹ má ṣe àmà mi. Ìyàwó mi ilé ẹ̀rọ tiẹ̀ ni. The only thing tí mo lè ṣe kí n fi placate ọmọ yìí ni kí n gbọ́mọ yìí lọ fún. Ọmọ tó stay married to me unconditionally pẹ̀lú kó mọ̀ pé mi ò lè mi ò lè mi òun ò lè bímọ fún mi. The only thing tí mo lè ṣe fún ni kí ó ní kí n gbọ́mọ ẹ wálé kàn fi ṣọmọ.
Wàhálà ń bọ̀ rèé o. Wàhálà ń bọ̀ rèé. Báwo la ṣe fẹ́ sọ fún Oyèbádé pa fẹ́ gbọmọ lọ́wọ́ òun àtìyàwó ẹ̀ báyìí?
Màámi, màámi, ẹ mọ̀ pé Yèbádé sì máa bímọ. Ìtẹ́mi bí ló wà lọ́dọ̀ ẹ̀ yìí. Nígbà tí ìyàwó ti má dẹ̀ nílé ní kí n ṣìgbélé wà ná. Kó tẹ̀ fi ṣọmọ kó máa rí nǹkan wojú ẹ̀. Ẹ fọ Yèbádé lẹ́nu ọ̀rẹ́ yìí o. Lẹ́ni màámi kò dọ̀la máa gbọmọ mi lọ́wọ́ Yèbádé. Ẹ hello? Hello? Yẹ mọ ọ̀dọ̀ màámi. Ẹ̀ nà án, àṣẹbí nǹkan tó a jọ sọ nìyẹn. Kí n máa bọ̀ nílé. Yeah, mo, I'm coming right away. Ẹ wò. Máa gbọ́mọ mi lẹ́ni o.
Wá Ayọ̀.
Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀ màámi.
Ẹ wá gbà mí ni. Kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ yìí báyìí? Ìyàwó Yèbádé ò bímọ mi. Ah! Hey! Ẹ dúró. Báwo la ṣe fẹ́ ṣe báyìí?
Ayọ̀ mi kó máa pọ̀ sí i. Ayọ̀ mi kó.
Kí ló ṣẹlẹ̀? Wáyé tí kò ní pè ya, kí ló ṣẹlẹ̀? Don't tell me you've changed your mind.
No, just come and hug me first. Sit down.
Kí ló ṣẹlẹ̀?
Alákọ̀ọ́kọ́ náà, báwo níbi tó lọ?
Mo ti wo pé máa gbọ́mọ padà wálé lẹ́nu. Bó dẹ̀ tún ṣe pè mí kí n tún ṣe U-turn ló bà mí lẹ́rù.
Ọkọ mi, mo ní láti pè ẹ́ nítorí pé Ọlọ́run ṣe ohun àrà kan nínú ayé mi. Ọlọ́run ṣe ohun ọ̀tun kan fún mi. Ó ṣe oore má lè gbàgbé fún mi. Ah! Mi ò lè ṣàlàyé bínú mi ṣe ń dùn tó báyìí. Mi ò lè fi ẹnu mi lè fẹnu lásán kí n fi ṣàlàyé oore tọ́lọ́run ṣe fún mi.
Tell me.
Àdúgbò mi mọ́, inú mi kàn ń dùn ní, inú mi kàn ń dùn ní, inú mi kàn ń dùn.
Something is coming, yeah?
Ah! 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 Ọlọ́run títóbi ẹ̀ ò láfiwé o. Ah! Títóbi Ọlọ́run ọba ò láfiwé.
Kí ló ṣẹlẹ̀?
Oh, all right. Take. Open it. I have a good news for you.
Tó ti dògo ní lẹ́tà dé báyìí. What? Olóyún?
Bẹ́ẹ̀ ni.
Nígbà wo?
Bẹ́ẹ̀mi náà ṣe rí nìyẹn o. Bí mo ṣe gbọ́ nìyẹn o, tí dókítà ṣàlàyé fún mi, tó confirm ẹ̀ fún mi wípé mo ti ní oyún. I am carrying your child.
I'm just speechless. My God.
Ọlọ́run ṣe.
My God.
Ọlọ́run Ah.
Olóyún. Èló ni màá rò nínú oore tí bàbá ṣe?
Nínú oore tí bàbá ṣe,
Mélòó ni kí n sọ nínú oore tí Jésù ń ṣe?
nínú oore tí Jésù ń ṣe, oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ.
Bàbá, oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ.
Mélòó ni ká ròyìn, àfi ká ṣá máa dúpẹ́.
Mélòó ni ká rò, àfi ká ṣá máa dúpẹ́. Ṣé ìyá, love you so much.
I love you.
Ṣé
Mo nǹkan kan mi, kò ń ṣàwọn nìkan ló máa kọ́, àpótá máa kọ́.
àpọ̀tà máa kọ́.
Mélòó ni màá ròyìn nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá ròyìn nínú oore tí Jésù ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá ròyìn, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá ròyìn, àfi kí n ṣá máa dúpẹ́. Kí leléyìí?
Oyún ni o, màámi.
Bẹ́ẹ̀ ni màámi, oyún ni, oyún ọ̀ríjínà.
Hey! Alágbára láyé àti lọ́run, ó máa ṣe o. Ìyàwó mi, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, gbogbo oore ayọ̀ tó bá ń bẹ Ọlọ́run fún báyìí, ó máa tó ẹ lọ́wọ́.
Àmín,
Àti wáyé ọjọ́ àti wọ̀ oòrùn ní gbogbo ìgbà tó bá kọ̀kùn bá ẹ̀ máa ṣe fún ẹ.
àmín Jésù, àmín, àmín.
Ọmọ ni ẹ o, ọmọ mà ní ẹ o. Ẹ ọmọ ní ẹ o, tó rò jọ mí lójú o, wọ́n bí ẹ, o wá fi ẹ̀kọ́ wípé ṣe lèèyàn ń ṣe sùúrù, ó wá ní sùúrù, ó tún di òpó Ọlọ́run mú. Ọlọ́run náà wá ṣe okùn wá dójú tì ẹ́, ó dẹ̀ farahàn nínú ayé ẹ.
Ẹ wo mọ́mì, ṣẹ̀rí Ọlọ́run ọba ló ní gbogbo ọpẹ́ lọ́dọ̀.
You are right.
Òun nìkan ló yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó jẹ́ káyọ̀ wá kún lọ́jọ́ tòní.
Yes,
Ṣẹ̀rí alákọ̀ọ́kọ́ mi, mo nífẹ̀ẹ́ ọkọ mi.
I know that.
Ọlọ́run ọba gan mọ̀ wípé mo nífẹ̀ẹ́ arákùnrin dénúdénú désàlẹ̀ ọkàn mi.
Oh, I know too.
Èmi dẹ̀ nígbàgbọ́ wípé ìgbà ṣòro là ń mọ̀ rẹ̀, ṣèbí ìgbà tó ń dùn tó ń dán, àjọ ń jẹ́ àjọ wà nínú ẹ̀.
Mm. Mm.
Ẹ jọ̀ọ́, ṣé ó wá dáa kó jẹ́ kí irú nǹkan báyẹn wá ṣẹlẹ̀ kó wá jẹ́ gbà yẹn màá sọ pé mo fẹ́ fi sílẹ̀ nítorí nǹkan kan? Ó dáa tí mo bá sọ wípé torí nǹkan tó ṣẹlẹ̀ yìí mo fi sílẹ̀, ibi tí mò ń lọ kí ni mo mọ̀ tí màá tún bá ń bẹ̀. So as his wife, mo ní láti dúró tì í.
Ní àròjinlẹ̀ ni o.
Ká jọ tackle problem yẹn. Ṣé wá rí o, mọ́mí o, ẹ má bínú o, bí ẹ torí pé mo jẹ́ ọmọ kékeré ni. Èmi o, níwọ̀nba ọjọ́ orí tèmi yìí o, èmi ò máa fi bẹ́ẹ̀ nígbàgbọ́ nínú wọn ni wọ́n pè. Gbogbo ìgbàgbọ́ mi pátápátá ọ̀dọ̀ Ọlọ́run ọba nìkan ló wà.
Preach it, my wife. Preach it.
Nítorí pé òun ni ọba tó mọ ohun gbogbo tó dẹ̀ lè ṣe ohun gbogbo.
Oh yes.
Ó ní ìbẹ̀rẹ̀ àti òpin. Òun ni Alpha àti Omega.
Bẹ́ẹ̀ni.
Ṣé bóun ló dá wa wá sílé ayé yìí? Òun ló ṣẹ̀dá wa. Nígbà tó dẹ̀ máa ṣẹ̀dá oníkálukú wa, ẹjọ́ kò sí ẹ̀dá alààyè kankan níbẹ̀. Nítorí ẹ̀ lèmi ṣe wá lọ di òpó Ọlọ́run. Mo wá takú tì í lọ́rùn pé sẹ́ẹ̀, ó ní láti ṣe tèmi fún mi. Ìran bí yìí mo fẹ́ kó wé kúrò lórí mi. Alábí yìí mo fẹ́ kó wé kúrò lórí èmi àti ọkọ mi. Mi ò fẹ́ máa ṣígun kiri. Ọkùnrin ẹyọ kan tí mo fẹ́ ẹ̀kọ́ náà ni mo fẹ́ bí gbogbo ọmọ inú mi fún. A ní nǹkan tó sọ yìí pé ó máa ṣẹlẹ̀ ẹsẹ̀, mo fẹ́ kó yí padà nítorí pé ọba ajípọ̀jọ́ kú dà ní ẹ.
Bẹ́ẹ̀ni.
Ah, mọ́mì, mo challenge Ọlọ́run ọba. Àdàbí tó bá jẹ́ pọ́jọ́ tó ń ṣẹ̀dá mi ẹ̀dá alààyè kọ́kọ́ wà níbẹ̀. Ó ní oníṣẹ́ nǹkan tí mo fẹ́ fún mi.
Yeah.
Ọlọ́run lè dá mi lóhùn. Ẹ wo mọ́mì, the Lord is good.
All the time, all the time. Ogun náà ló ní ká ṣáà máa béèrè ní tá a bá fẹ́. Ó lóun àdẹ ṣe fún wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé bóun náà ló rán wòlíì sí Ezekiel ọba? Yes, come in.
Oye, kí ló ṣẹlẹ̀? Ẹ má jẹ́ ṣàbòsí. Gbogbo yín ni mo ti kí látẹ̀kùn àmọ́ ẹ ò gbọ́. Gbogbo tẹ̀ ń sọ díẹ̀ nínú ẹ̀ mo ti gbọ́. Èyí tí mo dẹ̀ gbọ́ yẹn, ó ti fi hàn wípé nǹkan ayọ̀ ni nǹkan tí gbogbo yín sọ. Ní agbára Ọlọ́run, ìdùnnú àti ayọ̀ kò ní wọ́n lẹ́bi wa yìí o. Ah, màmí, mo láyọ̀ láti sọ fún yín wípé ìyàwó mi ti lóyún.
Congratulations, congratulations.
Nǹkan ayọ̀ yín di mélòó? Ó di òun òun wọ́n ní jẹ́ bá ìsọ̀ tó bí ìsọ bí mi ṣe tó. Màmí, ẹ wo ẹ má ẹ tí ìjókòó, ẹ lè má ìkọrin. Bẹ́ẹ̀ ni, wọ́n sọ wípé àárọ̀ àná ó ní wọ́n kàn déédéé send mail sí rẹ̀ tí wọ́n ní mo ní special assignment ní Texas ní America. Wọ́n níbi tí mo wá ń lọ yẹn, mo ní láti mú ìyàwó mi àti ọmọ mi dání. Wọ́n ní owó oṣù mi lọ́ọ̀kan máa san, owó oṣù mi níbí wọ́n máa san. Ẹ ti rí i pé ìbùkún ńlá ni. Ó ní mo ṣe wá bá Mr. Ayọ̀, ṣé máa lè yọ̀ǹda jọ mi lójú fún mi kọ́lọ́n lè jọ wá lójú délẹ̀.
Oh, don't be ridiculous. Ọmọ ẹni ìjà ló dé lórí ìdòwe ń gbà yẹn, ta ló máa rínú tí ò ní bí? It's all yours.
Lóòótọ́.
Ọmọ mi, ọmọ ẹ.
Ó ṣe ìyá rẹ̀, mo dúpẹ́ lọ́wọ́. Wo bí ó ní pé orin tí mọ́mí ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé lẹ́ẹ̀kan ó ṣẹ̀ máa wúlò báyìí pé gbọ̀pẹ́ wá.
Bójúmọ́ ti mọ́, tọ́lọ́jọ́ ń kájọ, ẹ̀dá kankan ò mọ̀ bọ́lá yóò ti rí. Bójúmọ́ ti mọ́, tọ́lọ́jọ́ ń kájọ, ẹ̀dá kankan ò mọ̀ bọ́lá yóò ti rí. Àmọ̀ràn mi ní fọlọ́gbọ́n o, pé kó rohun gbogbo dájú kó tó ṣe é. Bó ní yóò ti rí, ọ̀la ẹ̀ lè má rí bẹ́ẹ̀. Àmọ́ ohun tá a bá foni ṣe, ọ̀rọ̀ ìtàn níbo dọ̀la.